والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. Ní òní ọjọ́ 26, 26 nínú oṣù Zulqa'da, oṣù kọkànlá, ẹgbẹ̀rún ọdún àti ọgọ́rùn-ún mẹ́rin ọdún àti ọdún 38 ìjọ tàbí sallallahu alaihi wasallam ṣe. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Gẹ́gẹ́ bí ṣèṣe wa ní Júmọ̀ àti ọba kẹ́yìn oṣù òkè ní a máa ń ṣe tafsir al-Qur'an al-Karim. Suratu Al-Imran náà ni à ń bá lọ. Àyà tí a ti gbé lónìí, òun náà ni àyà 205, 195, níbi tí Ọlọ́run ọba àlejò ọlá ń sọ fún wa nípa ìjẹ́pè tọ́lọ́run jẹ́ pé àwọn onílàákàyè. Ọlọ́run ọba sọ nínú àyà yìí, a'udhu billahi minash shaitani rajim. Fastajaba lahum rabbuhum.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاستجاب لهم ربهم أني لا أضيع عمل عامل منكم من ذكر أو أنثى، بعضكم من بعض، فالذين هاجروا وأخرجوا من ديارهم وأوذوا في سبيلي وقاتلوا وقتلوا لأكفرن عنهم سيئاتهم ولأدخلنهم جنات تجري من تحتها الأنهار ثوابا من عند الله، والله عنده حسن الثواب.
Ọlọ́run ọba àlejò ọlá ó ń sọ wípé fastajaba lahum rabbuhum, ẹlẹ́dàá wọn ọjẹ́ pé wọn ìyàwó onílàákàyè tí wọ́n rántí Ọlọ́run ọba níjòkó àti nídúró àtìgbà tí wọ́n fẹ̀gbẹ́ lélẹ̀, Ọlọ́run bá jẹ́ pé wọn. Afọwọ́ Sa'id ibn Mansur látọ̀dọ̀ Sálámà, wọ́n ní arákùnrin kan min ali Ummi Sálámà wọ́n sọ wípé
قال قالت أم سلمة:
wọ́n ní Ummu Sálámà ìkànnì àwọn ìyàwó ànábì sallallahu alaihi wa sallam, Ọlọ́run kọ́ bá ní yọ́nú sí Ummu Sálámà, wọ́n sọ báyìí pé ilé òjíṣẹ́ Ọlọ́run,
يا رسول الله، لا نسمع الله ذكر النساء في الهجرة بشيء.
kìí ṣe àti ẹ̀gbọ́n kọ́lọ́hún kó tiẹ̀ sọ nǹkan kan nípa hijira táwọn obìnrin ṣe, táwọn obìnrin ò ní ìtumọ̀ nú ẹ̀sìn. Ọlọ́run wá sọ ayé ayé kalẹ̀ wípé fastajaba lahum rabbuhum anni la udi'u amala 'amilin minkum min dhakarin aw untha.
فاستجاب لهم ربهم أني لا أضيع عمل عامل منكم من ذكر أو أنثى.
Ẹlẹ́dàá wọn wá jẹ́ pé wọn wípé àníṣe ní Ọlọ́run mi ní ra iṣẹ́ ẹnikẹ́ni láre nínú yín. Ọba àjọkùnrin ló ṣe rere àgbà rere, ọba àjọbìnrin ló ṣe dáadáa á rí dáadáa. Ọ̀kọ́ láti lè ànsọ́rù, wọ́n ní àwọn ànsọ́rù ìyẹn àwọn tí wọ́n gba àwọn mùsùlùmí lálejò ní Mọ̀dínà.
هي أول ضعينة قد قدمت علينا.
Kọ́dì mọ́tì àlẹ́ iná, wọ́n ní bẹ́ẹ̀ ni Ummu Salamata ìyẹn ìyàwó ànábì sallallahu alaihi wa sallam radiyallahu anha, àwọn ní àkọ́kọ́ ẹni tó ṣe ìrìn àjò wá bá wa Ansar. Al-Hakim wọ́n gbẹ̀gbẹ̀ àánú Mustadrak wọn, wọ́n ní hadith yìí hadith tó lálàáfíà ni lórí májàmú Bukhari ìmídé àwọn méjèèjì wulẹ̀ fàáyọ nínú tírà wọn ni. Ẹnì padà máa ń sọ fún wa pé kì í ṣe yí pé gbogbo àdìsí tó lálàáfíà yẹ́nyẹ́ Gbogbo àdìsí ayé tó gbádùn pátápátá ní Bukhari àti Muslim ti kó wa. Ọ̀rọ̀ Imam Bukhari kẹjọ yé wa nígbà tí tó lálàáfíà tí ò sí ìtọ́lẹ̀ nínú ẹ̀ 1,100 làwọn há sórí. Gbogbo ohun tí wọ́n sì kọ mẹtàgírà 7,000 plus ní a bá ń rìpíìtì ẹ̀. Ṣùgbọ́n tí ọba ní repetition nú tí wọ́n rìpíìtì ẹ̀ 4,000 péré àti díẹ̀. Bẹ́ẹ̀ náà ni Imam Muslim tọ́ba fi nípa ń rìpíìtì a lè sọ pé 12,000. Tá a bá rìpíìtì ẹ̀ gbogbo ohun tí ń bá ń bẹ ojú 4,000 náà lọ. Àwa ajá sí wípé kì í ṣe pé tíra méjèèjì nìkan la lè bá débi tó gbádùn, ó tún wà ní àwọn àhàdí àwọn ummahati kutubi mi. Kò pé ká má rí àwọn àdéhùn tí ó lálàáfíà nínú Sunani Abi Dawud, Tirmidhi àti Nasa'i àti Ibn Majah. Débi pẹ́ lómi tí wọ́n bá sọ fún mi pé àdéhùn tí mo kà yìí ọwọ́ àánú Sunani Abi Dawud yóò tó Sunani Abi Dawud bọ̀ àbí kọ́ sọ pé wọ́n á Sahihayn yóò ti tọ́ lódodo tíra méjèèjì òun ni asọ́fò al-kutubil musannafa fil hadith, tíra tó gbádùn jù nínú tíra tó ń ṣe nípa hadith ìyẹn ọ̀rọ̀ ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam, òun náà ní Sahih al-Bukhari àti Muslim. Ṣùgbọ́n ìyẹn ọ̀wá sọ ipa lè rí àwọn àdéhìí tó lálàáfíà nínú tíra mi. Ẹ̀yẹn wá dúró bí ewu tọ́wọ́ bí 96,000. Ẹ dákun, kékeré nínú tíra mi láti padà rí ni ẹgbẹ́ kìíní ẹgbẹ́ kejì. Tó nípa bẹ́ẹ̀ ajá sí pé gbogbo àwọn tíra náà tún wà bí Sahih Ibn Khuzaimah, Sahih Ibn Hibban àtàwọn mustakhrajati oríṣiríṣi àtàwọn súnánù yẹn àtàwọn kutubul asanid. Èyí ó tún máa bá wọn àhàdìsí tó gbádùn. Almuhim, gbogbo ohun tá a fi sọ pé àdìsí gbádùn kó ti pé láàrẹ̀, tó bá ti pé láàrẹ̀ tó fi yá pé tá a bá ń sọ yìí pé ọ̀rọ̀ Ọlọ́run àti súnà nẹ́bì tó lálàáfíà, ọba àjásínú tíra méjèèjì ni ìyẹn Sahih al-Bukhari àti Muslim, ọba sì jẹ́ kútùbù súnà míì ni. Almuhim, ṣé gbogbo májẹ̀mú pé àdìsí ó lálàáfíà pẹ̀lú ìtìsọ́lù sanad sáfù dọ́mùtì oníṣègùn oní ìlà, kí wọ́n á ní pọ́blẹ́mù? Àdìsí ti gbádùn nìyẹn. Àfi ti àdìsí yẹn ṣe kí ni ó so pọ̀. Lẹ́yìn kó so pọ̀, sáfù dọ́mùtì tuntun bẹ́ẹ̀, ẹni tó gbà wá nìyí ó rí ìdè mọ́lẹ̀. Bákan náà kò ní ṣòro, kì í ṣe yí pé ẹni yìí ẹni tí ó ṣe gbẹ́mí tẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀ wá yapa sẹ́ni tí ó tún ṣe gbẹ́mí tẹ̀ jù lọ. Oníṣòro kò sì ní ńlá ọba àjàsí pé ìfẹ́ ọ̀pamọ́ sójúlẹ̀ ìdá nígbà tí ìsìn náà ewu dáadáa ni. Sọ nípa bẹ́ẹ̀, wọ́n ní hadithi Ìmáàmù Hakim wọ́n gbé jáde nínú Mustadrak wọn. Ọkẹ́ ìjà sí pé Al-Imam Hakim rahimahullah sahibul Mustadrak wọn a máa ṣe tashil fi tashil ahadith, wọ́n máa ń fi ọwọ́ dẹgbẹrẹ mú hadith. Làwọn olùmọ́tò máa ń pàkíyèsí pé hadith tó bá wá látọ̀dọ̀ wọn ó ní ti kéèyàn tún tẹ̀síwájú nínú iṣẹ́ lórí ẹ̀. Táwọn kò lè rẹ́ nìkan wọ́n á ní kí ló fẹ́ ṣe ó ní bẹ́ẹ̀ ni. Òun fẹ́ ṣiṣẹ́ lórí Sahih Bukhari àti Muslim ní àwọn àmọ́ tó ń sọ ní. Iṣẹ́ ló fẹ́ ṣe ń bẹ̀. Lẹ́yìn mùtàfàkọ̀ àlẹ́ yẹn ni pé àwọn àlẹ́ ọmọ gan talaqat àlẹ́ ọmọ sahihayhima bil qabul. Gbogbo àlẹ́ ọmọ gan ni wọ́n gbà pé àdìsí méjèèjì kọ́ ń dáadáa wọlé ní wọ́n bá ti jẹ́ bẹ́ẹ̀ ló ti wá. Sọ nípa bẹ́ẹ̀ kọ́ba tẹ̀já sí pé Imam Hakim ni wọ́n mú hadith wa nítorí ìmá ọwọ́ wọ́rọ̀ nípa bá sọ pé hadith gbádùn ó ní kì í kéèyàn tún tẹ̀síwájú díẹ̀ nípa kéèyàn tẹ̀síwájú nípa ìwádìí hadith yẹn. Ṣùgbọ́n hadith Alhamdulillah wọ́n lọ wá lórí májẹ̀mú al-Imam Bukhari rahimahullah, ọkẹ̀ já sí fáwọn méjèèjì ọ̀fà ayọ̀ nínú tíra wọn ni. Ẹ wà ní kílódé òfin fàyọ bẹ́ẹ̀ ní ti gbogbo hadith tó gbádùn ní bẹ́ẹ̀ nínú tíra wọn tún wà ní àwọn tíra mi. Ọlọ́run bá sọ yìí pé àní èmi Ọlọ́run la òbí wa mọ́lá àmì minkum min zakari aw unsa. Mi nira láre iṣẹ́ tí ẹnìkọ̀ọ̀kẹ́ bá fi nú yín Bóyá ọjọ́kùnrin ni àbójóbìnrin ni, wọ́n ní eléyìí ní àlàyé àlìjábà yẹn. Ìyẹn ni pé ọlọ́wọ́ bá ń sọ fún ọ lẹ́ni tí ń dáhùn wípé àlóhùn ò ní ra iṣẹ́ oníṣẹ́ láàárín bí kò sí pé gbogbo ẹ̀ tó bá ṣiṣẹ́ òun máa gbé ládàá rẹ̀ fún ní bóyá ọjọ́kùnrin ni àbójóbìnrin ni. Lọ́lọ́wọ́ sọ pé báwo tó mi ń bá rí gbogbo yẹ́yẹ́ nípa ẹ̀sán lọ́dọ̀ mi bá kẹ́ńpà kẹlẹ́ ti jọ rí. Kò sí yàtọ̀ láàárín pákọ́lélẹ́yìí ládàá tiẹ̀ wá pọ̀, kò sí yàtọ̀ láàárín pákọ́lélẹ́yìí ládàá tiẹ̀ wá kéré. Lóògbé wá sí pé dáadáa lẹ́jọ́ sí ẹ sì jọ rẹ̀ sẹ̀ dáadáa bákan lẹ́sìn jọ rí lọ́dọ̀ mi. Ọlọ́dún falladhina hajaru wa ukhriju min diyarihim wa udhu fi sabili wa qatalu wa qutilu law kaffiranna anhum sayyi'atihim wa la udkhilannahum jannatin tajri
لهم جنات تجري من تحتها الأنهار ثوابا من عند الله والله عنده حسن الثواب.
Ọlọ́run wá ní àwọn ẹni tí wọ́n bá wá pa ilé ẹbọ sí tí wọ́n lọ sílé ìmọ̀, ìyẹn ni pé wọ́n ti hijrọ́. Kẹ́kẹ́ bá ti wọ́n gbé tàrífù hijrọ́ òun náà ní al-intiqal min baladi kufri ila baladi ìsìláàmì, kéèyàn kúrò nílé àìnígbàgbọ́ lọ sílé ìgbàfà. Ìkú onílé ẹbọ àbáyé ẹbọ lọ síbi tí ìmánì wà, òun ló ń pè ní hijrọ́. Tọ́wá fi fáwọn ẹni dáwì, wọ́n súnmọ́ àwọn olólùfẹ́ wọn tí wọ́n jọ ń tẹ̀sí, wọ́n súnmọ́ àwọn ẹ̀yà wọn, wọ́n súnmọ́ àwọn àyò wọn àtàwọn aládùúgbò wọn. Ọlọ́run ti sẹ́yìn láwọn ẹni wà ó kúrè jù mí ní àríyé àwọn tí wọ́n ti hijira yìí, wọ́n mú wọn jáde kó nílé wọn. Ìyẹn ni wípé àwọn ọ̀sẹ̀ bọ́ wọ́n fún mọ́ wọn pẹ̀lú sùtà, débi pé sùtà yìí padà kan tí wọ́n jáde kúrò láàárín wọn. Tọ́lọ́ sọ wípé wà ó tó fi sẹ̀bílì wọ́n wá ní wọ́n lára nípa tèmi Ọlọ́run ọba lójú tèmi Ọlọ́run ọba. Ìtumọ̀ rẹ̀ ní wípé ọ̀sẹ̀sẹ̀ kan táwọn ẹni yìí dá lọ́dọ̀ wọn ju pé wọ́n nígbàgbọ́ sọ́lọ́run ọba nìkan ṣoṣo lọ. Bọ́lá ọba ti sọ nínú àyà mi sísàtú mùjẹ́hínà, Ọlọ́run ní yukhrijuna ar-rasula wa iyyakum an tu'minu billahi rabbikum. Wọ́n mú òjíṣẹ́ jáde àtẹ̀yẹ onígbàgbọ́ òdodo kó o nílùú kílẹ̀ tẹ̀tẹ̀ẹsẹ̀ nípa pẹ́ nígbàgbọ́ sọ́lọ́run ọba ẹlẹ́dàá yín ni. Ọlọ́run tó sọ nínú àyà mi sísàtú al-Buruj, Ọlọ́run ní wa ma naqamu minhum illa an yu'minu billahi al-azizil hamid. Wọn gbẹ̀sẹ̀ ẹ̀yà kankan lára wọn bí kò sí pé wọ́n nígbàgbọ́ sọ́lọ́run ọba olùborí ọba tó ní iyì. Ọlọ́run wá ní ẹ̀wà ara wọn tí wọ́n ṣe hijra wà ó kúrè ju mi ní àrí wọ́n mú wọn jáde nílé wọn, wà ó dún fi sẹ̀bílì wọ́n wá sí wọ́n ní sùtà lójú ọ̀nà ìsìnkú Ọlọ́run ọba wọ́n kọ́ ta ló.
وقتلوا.
Bákan náà kọ́ ta ló àwọn tá a wí wọ́n jà fitafita, wọ́n kò tìlú wọ́n tún pa nínú wọn. Wọ́n ní eléyìí ní ipò tó ga jù kí èèyàn jà lójú ọ̀nà Ọlọ́run ọba kọ́ wá já sí pé ẹ̀sìn rẹ̀ lọ sí. Òun náà ẹ̀jẹ̀ jáde lójú ẹ̀, wọ́n dàpẹ̀ bó wọ́n lórí lẹ́nu sàhí.
أن رجلا قال: يا رسول الله،
Wọ́n ní ọkùnrin kan sọ pé lòjíṣẹ́ Ọlọ́run ọba.
أرأيت إن قتلت في سبيل الله صابرا محتسبا مقبلا غير مدبرا؟
Ẹ bó ti bèrè, ó ní orí ní èrè ó sí Ọlọ́run ọba tí wọ́n bá pa mí sójú ọ̀nà Ọlọ́run ọba sọ́ọ̀bì rọrùn lẹ́ni tó ṣe sùúrù mọ̀tẹ́sì bá tó sì ní àgbìyèlé ẹ̀sẹ̀ dáadáa sọ́dọ̀ Ọlọ́run mọ́kúbì láà torí wọn tá a fi máa mú jó láti mọ̀ pé balójú lélẹ́yìí kì í ṣe balógun, òun ni kí ọkọ̀ bá yẹn lẹ́yìn àbí kọ́ bá yẹn níbàjẹ́. Kí ni túmọ̀ rẹ̀? Ọ̀fà kẹtẹ bá ní ẹ̀, ó fi akẹtẹ bá ní ló fi já sí pé lẹ́yìn mi ọkọ ti bá yìí dídá ti bá ọyẹ kọ́ bá níwájú. Nípa bẹ́ẹ̀ orí ní ẹni yẹn sọ pé lòdì Ọlọ́run tí wọ́n bá pa mí sójú ọ̀nà Ọlọ́run ọba lẹ́nu tó ṣe sùúrù tó sì ní àgbìyèlé ẹ̀sẹ̀ rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run mọ́kùnbí láńkẹ́rọ̀ mọ́tìbìrì lẹ́ni tó dojú kọ̀ sábà yìí kì í ṣe gbóhùn kẹ́yìn dà ọ́
ويكفر الله عني خطاياي؟
Ìjẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ mi tí mo dá tọ́lọ́run sì máa parẹ́ kó kò ní sí mọ́.
قال نعم.
Òjíṣẹ́ Ọlọ́run ní bẹ́ẹ̀ ni.
ثم قال كيف قلت؟
Lẹ́yìn ìgbà yẹn òjíṣẹ́ Ọlọ́run wá sọ pé kí ló ti ẹ̀gbín náà, kí ló béèrè ń sìn náà tún sọ kí n gbọ́.
فأعاد عليه ما قال.
Àwọn atúntọ̀rọ̀ yẹn sọ wípé òjíṣẹ́ Ọlọ́run ní nǹkan pẹ́ náà tí mo sọ fún yín. Ní mo ń béèrè ní wípé orí ni àbó orí tí wọ́n bá pa mí sójú ọ̀nà Ọlọ́run ọba lẹ́ni tó ṣe sùúrù tó sì ní àgbìyèlé ẹ̀ṣẹ̀ dáadáa sọ́dọ̀ Ọlọ́run tó dojú kogun láìkẹyìn dógún, ìjọ Ọlọ́run máa pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́ fún mi. Òjíṣẹ́ Ọlọ́run ní bẹ́ẹ̀ ni Ọlọ́run pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́ fún ọ ilà dẹ́yìn àyàfi gbèsè.
قال ولي جبريل آنفا.
Ẹni ó yẹ kí n fi kú fún ọ lẹ́ẹ̀kan ṣáájú ṣáájú mi ìlú ti sọ yẹn fún mi Jibrilu alayhi salam ó ti sọ yẹn fún mi wípé kó dàbí yẹn kú sójú ọ̀nà Ọlọ́run wọ́n bá ní gbèsè lọ́rùn kọ̀ọ̀kan. Nítorí bẹ́ẹ̀ ni onígbàgbọ́ òdodo wọ́n á sọ̀rọ̀ ni pẹ̀lú gbèsè ẹ̀ tí wọ́n á fi sẹ́fù. Ìwọ́n tó máa ń sọ wípé ọ̀ ṣé ń rẹ ọ̀jẹ́ gbèsè ìwúrí rẹ wo ló ń ṣe, ìwúrí rẹ wo ló ń ṣe, ṣé ń tó bá mọ̀ náà gbèsè wọ́n á sọ ẹ̀mí ẹni tó ní rọ̀ ní tí wọ́n á fi san gbèsè yẹn fún. Ẹnì pa ti múrò wá fún wa pé Ànábì sallallahu alaihi wasallam tí wọ́n bá fẹ́ kí wọ́n sókè àwọn bá bẹ̀rẹ̀ pé tó ní gbèsè tí wọ́n bá ní bẹ́ẹ̀ ni. Ìjọ ọlọ́wọ́ sọ pé sallu ala sahibikum, ẹ kírun sọ̀rọ̀ yín lára. Ẹ̀gbẹ́ rẹ̀ ṣẹlẹ̀ ẹjọ́ kan bẹ́ẹ̀ ní Abu Qatada radiyallahu ta'ala anhu. Ní ẹ bá ní wọ́n lọ ní gbèsè lọ́rùn òjíṣẹ́ Ọlọ́run, wọ́n lọ béèrè pé gbèsè lólórí náà dínárù méjì ní bẹ lọ́rùn rẹ̀. Abu Qatada ló ti bọ́ sọ́rùn mi. Òjíṣẹ́ Ọlọ́run wá sẹ̀ kírun sí lára, ṣùgbọ́n ó ti wà lọ́rùn rẹ̀ o. Níbi pé tàbí sọ̀sọ́lá bá pàdé Abu Qatada yóò máa béèrè pé bó lọ́rọ́ dínárù méjì ní pọ́n méjì jẹ ló bó lẹ́ti ṣe tó fi padà wá sọ wípé òun ti sẹ́wọ́n náà hàn àyà bá rí dà ara ẹ̀ ti tutù wáyé o, ọrùn ti bọ́ pápátá báyìí. Sọ̀rọ̀ gbèsè òkè ń ṣeré. Ọlọ́run bá wá sọ wípé ẹ̀ ráwọn tó ń ṣe ìjírá tí wọ́n mú wọn jáde kúrò nílé wọn, wọ́n wá tí wọ́n ní sùtá lójú ọ̀nà mi. Wọ́n kọ́ tàlú wọ́n jà, wọ́n kú tìlú, wọ́n tún wá pa wọ́n sójú ogun. Ọlọ́run fi àwọn ẹni bẹ́ẹ̀.
لأكفرن عنهم سيئاتهم
Ọlọ́run láwọn ẹni yẹn gbogbo àwọn àṣìṣe wọn tí wọ́n ṣe yàtọ̀ sí gbèsè gẹ́gẹ́ bá ti sọ. Ọlọ́run ní màá pa gbogbo ẹ̀ rẹ́. Wọ́n lọ dìbò láti ọ̀run jẹ́
جنات تجري من تحتها الأنهار.
Bákan náà màá sì mú ọwọ́ àwọn àlùjánnà ọgbàdẹ́ra èyí tó ti báwọn odò máa sẹ̀ lábẹ́ rẹ̀, wípé odò máa sẹ̀ láàárín rẹ̀. Odò yìí mí ní àdúwáyé mọ̀ṣáárì bíi ní ọwọ́ abẹ́ àwọn oríṣiríṣi ohun tí yẹn lè bù mú bíi wàrà, bíi oyin, bíi ọtí tí yìí báyẹn. Ìwọ́n tí wọ́n náà bá mu tí láyé kó fi lè mú tọrún. Ọtí tọrún ní báyẹn táyé afọyẹ lórí olè jẹ́ lómi òbí akónira báyẹn tọrún ní báyẹn. Àdáwò tó tún kún fẹ́ni tó mu tí ayé atúmọ̀ fúyẹ́nẹ́tùl kàbáàl òróró ara àwọn ẹni tí wọ́n bá wọlé tí wọ́n bá ń wù wọ́n omi tí wọ́n máa kẹ́lẹ̀ amú bí tiẹ̀ àlùkáwà ní tọ́lọ̀ òun ti fọ́ọ̀mù tí nìyẹn. Tó nípa bẹ́ẹ̀ odò ọ máa sẹ̀ láàárín àlùjànnà yẹn tó yẹ pé àdúrà ìlmọ̀ṣárì bì lọ́wọ́ abẹ́ oríṣi ìwọ̀n tá a máa mú lọ́wọ́ abẹ́ bíi wàrà èyí tó yẹ pé wọ́n kọjá kó mú lẹ́rùn amú ẹ̀. Àwọn nínú kẹmẹ́ bá wí kọ́ fẹ́rẹ́ máa mú ọ ọ̀rọ̀ tó wà lára kìíní amú ẹ̀. Irú wàrà yìí ò nírú ẹnu bẹ́ẹ̀ náà lóyin ẹ̀rí àwọn omi tí wọ́n máa tẹ̀ oyin ní kì í sí irú èyí tó rìn wá lọ́kàn sí. Àgúnmọ̀ bọ́ tó ń ṣe sọ yẹ kó yin máa rìn yẹn lọ́kàn. Tó bá la díìsì ọkẹ́ máa kó tọ́ lẹ́nu ní. Àmọ́ bó ṣe jẹ́ bẹ́ẹ̀ náà lọ sí tí ò ní báyẹ̀ àtomi tí ò wú pọ̀. Ẹ gbogbo àwọn bẹ́ẹ̀ wọ́n dá wa tó bá lọ rí díẹ̀ ọlọ́lọ́gbà tó wọ́n ní kú ọ̀gẹ́lẹ̀ bá gbé. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ohun tó ṣe kójú òrírí etí ọ̀gbọ́n kò sì sọ wúyẹ́.
Lọ́kẹ̀ ìdánìyàn inú ìgbádùn tó wà lálùjọ náà nìyẹn. Ẹ yá ẹ má jà kára lé àdóta yìí nìkan ká wọ́ọ̀rùn pẹ̀lú sẹ́sù. Ọlọ́run ti sàwọn bá mi ní ìdílá.
من عند الله
Ìyẹn jẹ́sàn tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kàdí fi tira rẹ̀ ni.
حسن الثواب.
Ìfi tirẹ̀ Ọlọ́run fi tirẹ̀ pé sàwọn bá mi ní ìdílá. Ṣé mọ̀kọ́ àdéhùn ti máa ya fọ́tò bọ́lọ́hùn ṣe tó? Ọba tó tóbi ní ládùúrú ohun tó ṣe níwọ̀n ọba ohun tójú ti wá ká. Òmí ń bẹ káàrí o. Kí ẹ wá wò tẹ́ni tírú ẹni tó ṣe irú ilé ìbá fẹ́ sẹ́yìn ẹlẹ́sẹ̀ dákun kí ló gbé fún yẹn. Ọlọ́run tí ìdí fi tira rẹ̀ yìí pé sàwa bá mi ní ìdílá. Ẹsẹ̀ ní tọ́tọ̀dọ̀ Ọlọ́run ọba wa ó fi tirẹ̀ ní ká gbọ́ pé ohun tó tóbi ni. Ẹni ó tóbi tọrọ àfi nǹkan tó bá tóbi náà ni ó fi tọrọ. Wallahu indahu husnu thawab. Torí bẹ́ẹ̀ Ọlọ́run ọba ni ẹ̀ṣẹ̀ tó da jùlọ níbẹ̀ lọ́dọ̀ Ọlọ́run fẹ́ni tó bá ṣe rere. Àyà bíi ìdàtúfẹ́ kà ọjọ́ ìsọnilára mínàlẹ́gbẹ̀tẹ̀rárì bí ahli dúníyà. Kí ẹ bá gbẹ̀sán pẹ̀lú àwọn ẹni tó ń ṣayé àti àlàyé kí ni ń bẹ fún àwọn ẹni rí nínú ẹ̀san. Àwọn tí ń sáyé kó má gbẹ̀sẹ̀ pé tẹ́ wá ti ta ọ̀dà fún wọn nítorí pé wọ́n ráyè sí má gbẹ̀sẹ̀ pẹ̀lú wọn. Ọlọ́run ní láyé wúrọ̀ ní kàtà kọ́lùbọ̀ lẹ́ni rẹ̀ káfàrú fil bilad.
لا يغرنك تقلب الذين كفروا في البلاد.
Ọlọ́run bá ní má jẹ́ kó kó ẹ̀ṣẹ̀ jẹ bá ẹ. Ìyípo ti gbádùn tí ń ṣẹlẹ̀ sáwọn aláìní gbàgbọ́ tí wọ́n ń ṣe bó ṣe wọ́n tí wọ́n ń ṣe ìyọ̀tọ̀ mi lórílẹ̀ ayé. Má jẹ́ kó kó tẹ̀jẹ̀ bá ọlọ́lọ́wọ́ bá sọ pé ẹ má wá àwọn kèfèrí tí wọ́n ń yọ̀ sẹ̀sẹ̀ nínú dára, wọ́n yọ̀ sẹ̀sẹ̀ nínú gẹ́gẹ́ yẹn máa ń jẹ owó àti dùnú. Onípẹ́ kò ní jì gbogbo nǹkan tí àwọn láyọ̀ sẹ̀sẹ̀ tí wọ́n rí á padà kú fún wọn. Wọ́n á padà dẹ tó ṣe wípé á fi wọ́n dógó pẹ̀lú sẹ́ láburú tí wọ́n ṣe. Ọlọ́run bá ní à ń ṣe bẹ́ẹ̀ pé kí gbogbo ẹ̀kọ́ máa dùn mẹ́rin mẹ́rin fún wọn láyé ń bíbà yìí sì dìrá jáde. Orí má fọ́ wá gbégun ni kí àwọn òfìlè tó yá. Káwọn ló lè máa sọ yìí pé tá a bá ṣe rere ni sọ ẹ̀kọ́ máa da fún wa. Ọjọ́ wa káwa náà níbi ibi. Ọlọ́run bá ní mọ̀tá òun kọ́ ní lòun tó ń bàbá àwọn àwọn Jahannam.
ثم مأواهم جهنم وبئس المهاد.
Torí bẹ́ẹ̀ ìgbádùn díẹ̀ wọ́n ní gbogbo ohun tẹ́lẹ̀ tó ń ṣe láyé. Ẹ wọ́n lọ bẹ̀sẹ̀ sí sọ̀tún rẹ bóun ṣe fẹ́ 100 níyàwó tóun ní. Ìgbádùn díẹ̀ nẹ́nẹ̀ ìgbádùn díẹ̀ ni. Ojú tì gbogbo ìyàwó 100 yẹn kò lè dọ́dọ̀ wọn jọ kan. Àdébí Ọlọ́run nìkan lórí ilẹ̀ pé àwọn lágbára bẹ́ẹ̀. Nàbí ilá Sulaiman alayhi salatu wassalamu ala nabiyyina. Ẹ̀yìn wákàtí ṣe wákàtí wíjọ́ kẹ pé ó gba àwọn obìnrin lòún tẹ̀sí máa yíká wọn lóru òní. Kọ̀ọ̀kẹ́ ó bí ọmọkùnrin kọ̀ọ̀kẹ́ tí ó jagun sójú ọ̀nà Ọlọ́run. Wọ́n ní bọ́lá àkùkẹ́ sọ pé kọ́ sọ pé insha Allah kọ̀wáwì. Yàní ìfìlà Ọlọ́run kẹfì sàdé fàdébí Ọlọ́run kọ̀wé kọ̀wé insha Allah. Wọ́n ló sì yí ká wọn kọ̀wá ní ètò lóyún ju ẹyọ wúrò kan lọ. Ọwọ́ abilájì yẹn làjì nǹkan rí. Àlejò sallallahu alaihi wasallam tó bá sọ pé insha Allah kọ̀ọ̀bá sì rí bó ti sọ yẹn. Gbogbo ọba lóyún ọba sì mọ ọkùnrin tó sọ tí ọjà gbójú ọ̀nà Ọlọ́run. Mo fẹ́ fàyọ mo ní pé ìyàwó tí wọ́n lè tọ́gọ́rùn. Àkọọ́lẹ̀ kan sọ pé 99, ìkan sọ pé ìyàwó rẹ̀ 70. Ẹ̀pẹ̀rù ẹ̀ náà ni wọ́n máa ń sọ nípa nàbí láì Dáúdù alayhi salatu wassalam. Ọ̀yẹ́ bọ́rọ̀ àgùntàn Ọlọ́run pé fún àmọ́ tí wọ́n sọ ọ̀rọ̀ ìyàwó tọ́ba níyàwó. Ọ̀dà tẹ́ bá ti á níyàwó ni ọ̀dà ó sì múnú lànà ọkọ̀ múnú lànà tiwa. Kọ́lá sọ pé àgùntàn Ọlọ́run sọ fún wa pé àgùntàn ni kì í sọ̀rọ̀ ìyàwó. Pẹ̀lẹ́ káàrí tó ti jáde pé ọmọ 99 ọmọ tó fẹ́ gbá ìyàwó ọmọ ọ̀sẹ̀ rẹ̀ tó ń gbé ní ọ̀rọ̀ àyà ọba rẹ̀ lọ sógun ó sì mọ̀ pé òní bọ̀. La ilaha illallah ìsọfúnṣọ pa ànẹ́bí Ọlọ́run. Ọlọ́lọ́ yọjú wo níbi tí wọ́n ìjọ kẹ ànẹ́bí Ọlọ́run fa.
Ọ̀daràn làwọn eléyẹ̀ sí wọn. Wọ́n tẹ gbogbo ànẹ́bí ọlọ́wọ́ yà pọ̀ kẹsí wọn lára yìí. Kó fi lè kú tádé o, kó fi kún Jésù nìkan. Ẹ̀rẹ́ lánàbí ló ọmọ tí yó ọbẹ̀rẹ̀ sí lọ báwọn ẹ̀rọ ọmọ rẹ̀ sùn kìíní kan kátikáti. Ẹ̀rẹ́ lánàbí kan wẹ́rẹ́ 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 nípa ànẹ́bí ọlọ́wọ́. Wọ́n wá sí gbogbo àwọn àbùkù yẹn títí wọ́n á fi padà fún gbogbo yìí pátá. Wọ́n kọ̀ fún ànẹ́bí ayé sàlẹ̀ sọlá tó sẹlẹ̀. Ìyá yìí kọ́ wa káwọn náà lè ṣe bẹ́ẹ̀, káwọn náà máa mú àbùkù oríṣiríṣi ká máa kó fún Jésù. Àwọn òmìnira àwọn gbọ́dọ̀ sí o. Torí pé ìmọ̀ọ́nì tí wọ́n gbà bẹ́ẹ̀. Gbogbo àwọn ànẹ́bí Ọlọ́run ọba àwọn gbọ́dọ̀ ní ìgbàgbọ́ sí wọn ìjìnlẹ̀ ẹ̀lẹ́sìn láì ní jẹ́ ìyàní ẹ̀kúnrẹ́rẹ́. Ká gbà wọn gbọ́ pé wọ́n wà nínú ànẹ́bí Ọlọ́run ìrẹsì Ọlọ́run Ọlọ́run gbé ẹ̀sìn rẹ̀. Ṣùgbọ́n ànẹ́bí wa Muhammad sallallahu alaihi wasallam á ní gbàgbọ́ sóhun tafsila lẹ́kùnrẹ́rẹ́ ni. Lọ́nà tó sálá ń ṣe kìlọ̀ fún ẹgbẹ́ la takhayyaru bayna al-anbiya. Ẹ má máa tẹ̀sà láàrin àwọn ànẹ́bí Ọlọ́run kí wọ́n ní àwọn òfin ẹ nígbà tó wá bẹ̀rẹ̀ sí sórí sí sáwọn ànẹ́bí yòókù níbi ẹ̀wọ̀n tó ànẹ́bí yìí ṣe wọ́n ní àwọn àlọ́ wí kíní kẹsàn ànẹ́bí yìí sá ọ̀dẹ́sẹ̀ o. Ọ̀ gbọ́dọ̀ wí o, tọ́lá ànẹ́bí Ọlọ́run ọba ni. So nípa bẹ́ẹ̀ níbo la ti lọ? Òun ní kí gbogbo ìgbà àlékún dàbò níyàwó ọgọ́ èdè kọ́sẹ̀ kan fáwọn ẹni tó ti lọ sájà ní sọ̀sálà ìrùnàbí láì Sùláìmọ́nù alẹ́ sọ̀lá tó sọ̀lá. Ojú tí gbogbo ìyàwó 100 kò lè yí ká wọn jọ tí bá ń lo àlùjọ nínú. Ó sì ló jẹ náà lòun lè jẹ kí ni ọ̀jẹ̀. Ọlọ́kẹ́sọ̀ àwọn afẹ́ lẹ́kọ̀ọ́ sọ pé àti àgọ́lò kó la ìyàwó mi yàrá àti fàkàwé ṣe wọ́n tẹ́lẹ̀ bá so alífà tọ́kì ń fọ́ kọ̀tọ́kì. Ṣé ọ́ máa jẹ lójoojúmọ́ àgbo 1000 ẹyọ kẹ́kẹ́ ò lè dájẹ́ náà. Ẹni àwa là ń gbádùn láyé báyìí, ọwọ́ àlọ́ bá àgbo ẹgbẹ̀rún ọlọ́jẹ̀. Ẹyọ kẹ́kẹ́ ò lè parí, ọba sì parí ẹ̀ á sọ nǹkan ní nípa rẹ̀ gbé ọba padà jẹ tán. A gbọ́dọ̀ gba sọ̀rọ̀ míì yàtọ̀ sí bó ṣe wà kó tó bẹ̀rẹ̀ sí jágbó yẹn. A máa sọ nǹkan míì pé nǹkan báyìí ti padà fẹlẹ̀ sẹ́ni. Pé kí ni ọjà gbòdìdì kan kódà kọjá gbò kékeré inú àgbò. Ìgbà tí wọ́n wà láyé ojú tí ọ́. Wọ́n tẹ̀lé bá sọ alifa tọ́kì ń fa ọkọ̀ tọ́kì. Àbọ̀ wa wọ ọmọ àwọ̀ fìlà ẹgbẹ̀rún. Sọ̀rọ̀ ọ̀rùn bẹ́ẹ̀ fìlà ẹgbẹ̀rún. Kódà bí yẹn bá dé tí bá ti ju bí méjì lọ. Bí wọ́n kó ti dé yẹn dé kẹ́sí sálẹ̀ wọ́n á bọ́ sásìkò òjò yẹn dé oní alásọmọ́fìlà ni. Ọwọ́ á tó wá tún jù bẹ́ẹ̀ lọ. Ẹ mọ̀ fáwọn ẹni tí wọ́n ní sẹ́wù làwọn tí wọ́n ń dérú rẹ̀ gbogbo àwọn ẹni títí wo wọ́n wò wọ́n fẹ́ wèrè lé ike ṣe sẹ́wù irọ́ lọ́pàá. Wọ́n bá jẹ́ sẹ́wù náà yẹ kọ́ mọ̀ wípé òun sẹ́wù ní báyìí. Ẹ pé o lè dé fìlà bíi mẹ́ta, yóò dé gọ́ọ̀bì, yóò dé bẹntigọ́, yóò dàbí tí ajá, yóò tún mú akẹtẹ, yóò tún dé sí. Ẹni gbogbo ọ̀pọ̀lọpọ̀ bí ìtọ́pọ̀lọpọ̀ bá sì pé tí wọ́n bá jọ orí bàjẹ́ náà, èyí tó súnmọ́ ẹni wọ́n gbé eléyìí rọlọ́pàá kọ́kẹ́lẹ́ sẹ́wù wèrè ni. Àwọn èèyàn máa gẹ́ẹ̀tì pé wèrè. Wọ́n dàbí yẹn bí múra nìyá yẹn wọ́n bá jẹ́ fìlà tí wọ́n yàtọ̀ sí ìbá àwọn ọmọ ìkàtí wọn láwọn ọdẹ wọ́n á di funfun. Ẹlẹ́ni bẹ́ẹ̀ ní Àdámù tètè wọ́n di funfun sálẹ̀, wọ́n á mú pupa, wọ́n á dé lè funfun ní wọ́n ara máa hẹ̀. Bí yẹn bí gbìyànjú tó fi dúdú lé orí funfun ni tó wá sẹ̀ di pupa lé tó bá jáde, èyí tó súnmọ́ jù ní káwọn ọmọ òní padà pé mọ̀ ìkàtí kẹ̀kẹ́ náà. Èyí tó súnmọ́ ní kí wọ́n máa ké sáwọn aráàlú wọn tí wọ́n bá bí fóònù pé ẹ dákun ṣé ẹ sì rí àfáà tí wọ́n tó jáde lé ẹ rí wọn àti lórí tó fi sọ bẹ́ẹ̀ ẹ pé nọ́mbà wọn wò náà, ẹ pé ẹ kàn ní kí wọ́n padà sílé. Tó nípa ẹ dákun ìgbádùn wo lọ́wọ́ wà láyé ní ìsìnkú yìí? Ẹnì tó máa sọ jẹjọ ojú tó lówó tọkọlé fúláàtì, yàrá tó wá kéré jù nù yàrá rẹ̀ kò kúnnú rẹ̀ nígbà tó fẹ́ sùn rẹ̀ kò kúnnú ẹ̀ báyìí. Ọfà sọ gbéra rẹ̀ báyìí bóyá lọ́kálà ìdínú gbogbo yàrá yìí. Ìgbádùn wọn lọ́wọ́ kò dé yẹn gbádùn láyé. Ọlọ́run nítorí bẹ́ẹ̀ takọ́lùkù lẹ́ni ilẹ̀ káfàrú láyẹ̀kú rọ́ọ̀nẹ́k má jẹ́ kó gbó tẹ̀jẹ́ bá ìyípo àwọn aláìní gbàgbọ́ tí wọ́n ń gbádùn tí wọ́n ń ṣe yọ̀tọ̀ mi fìlà nílò tí wọ́n ń ṣe yẹ mọ̀tà ń kọ̀lé lóhun ìgbádùn díẹ̀ ní.
ثم مأواهم جهنم
Ẹ̀rí wọ́n wulẹ̀ gbádùn ni wọ́n padà ìgbádùn kékeré yẹn, ibùgbé wọn òun náà ní Jahannam tàbí ìsàlùmíhàdà kọ́ wá sọ pé Jahannam ní lẹ́yìn ó burú níbi tó yẹ kéèyàn padà gbárọ̀ sí. Ẹ̀rí wọ́n ní àyà yìí wọ́n dàbí ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́ sọ pé mọ̀ ìjáde ló fi ayatillahi alladhina kafaru, ọ̀sẹ̀ tí wọ́n máa jí yẹ àyà Ọlọ́run àfàwọn aláìní gbàgbọ́. Ọlọ́run wá ń sọ fún ànábì yìí pé ọ̀la yaghurruka taqallubuhum fil bilad, torí bẹ́ẹ̀ bí wọ́n ṣe ń ṣe yọ̀tọ̀ mi nílẹ̀ má jẹ́ kókó tàn jẹ bá. Ọlọ́run tó sọ nínú àyà mi, Ọlọ́run nínú alladhina yaftaruna ala Allahi al-kadhiba la yuflihun. Àwọn ẹni tí wọ́n ń dàda parọ́ mọ́lọ́wọ́ bá wọn ò ní jèrè. Mọ̀dáhùn fi dunya, ìgbádùn kínkínní ni wọ́n rí láyé. Tó ń bá ilé yìí náà marji'uhum, Ọlọ́run ní ọ̀dọ̀ wa ni mo padà sọ sí wọ́n wà. Tó mọ́nà sí ìkókó làdàbà ṣẹ̀dídà, lẹ́yìn náà ìyà tó le koko á fi àyẹ̀ jẹ wọ́n bima kanu yakfurun, pẹ̀lú ẹ̀ní gbàgbọ́ tí wọ́n ṣe. Ọlọ́run tó sọ nínú àyà mi, Ọlọ́run nínú mọ̀ tí òun kọ́ ní ìlà, Ọlọ́run ní sẹ́ra àwọn aláìní gbàgbọ́ á kẹ̀ fún wọn nígbàdùn díẹ̀ tó mọ̀nà tọ̀rùhùhùn ìlà àdáni gẹ̀lẹ́lì, á wà fara ní wọn lọ síbi ìyà tó kí, ìyà tó lé gbogbogbò. Ọlọ́run tó sọ nínú àyà mi, Ọlọ́run tó sọ mọ́ ìhìlẹ̀ lìgáfìrí náà amúhìlẹ̀ hàn rúwàyídá, àwọn aláìní gbàgbọ́ lọ́wọ́ lára kí wọ́n ti yọ̀tọ̀ mí díẹ̀ lásìkò díẹ̀ ní. Ẹ̀rọ Ọlọ́run tó sọ nínú àyà mi, Ọlọ́run ní àfàmọ́ wa'adnahu wa'dan hasanan fahuwa laqihi. Sẹ́ni tá a sọ̀rọ̀ káwá ní òsì dáadáa fún tí ó ti pàdé rẹ̀ sọ́jọ́ra wọn kàmọ́ mọ́tà náà mọ́tà wọn hayati dunya, bí ẹni tá a kẹ́ fún ládùn ayé lásán gbọ́. Tó mọ̀ wọ ayé ọmọ ìyá wọn ti fi náà mọ̀ tọ̀rí rẹ̀ tó bá jọ́ gbé dàgbà á wà nú àwọn ẹni tá a mú lọ báyà tá a mú wọnú yà lọ. Wọ́n ní òun lọ́ fà nígbà tó lọ́wọ́ bá ń sọ ìṣesí àwọn kèfèrí láyé, ọ̀sọ̀ bí tí wọ́n padà sí nínú náà. Ọlọ́wọ́ sọ pé làkíní lẹ́bí iná takọ́ rabbahum.
لكن الذين اتقوا ربهم لهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها نزلا من عند الله، وما عند الله خير للأبرار.
Ọlọ́wọ́ wá ní àbáwọn ẹni tí wọ́n bá páyà ọlọ́wọ́ ọba tó ṣe pé ṣe rẹ̀ òun ni wọ́n ń ṣe, má ṣe rẹ̀ wọ́n ń pa á sí àwọn yẹn àlùjánnà máa jẹ́ tí wọ́n tó ṣe pé tajẹ́rì min tahti alẹ́ àdìhàrù tó dọ́ máa sàn nínú rẹ̀ ìrẹ́ oríṣi nǹkan mímu tá a sọ fún wa lẹ́ẹ̀kan, bí oyin, bí wàrà, bí ọtí, bí omi tí ó rú pọ̀. Ẹ̀rí khalidina fiha, wọ́n wá máa gbé bẹ́ẹ̀ lọ gbére nínú ojú táyé kan tó nìyẹn. Àlùjánnà náà ní jannatu adni wà. Kí ni súnmọ́ rẹ̀? Òun náà ní ọgbà àdẹ̀ra tó ṣe pé mẹ́lẹ̀ yóò dúró sí tí ò ní kù. Kódà bí yẹn lọ sí Hajj. Tọ́ba ní kàdàmọ́sì nínú ìwé ìrìnnà rẹ̀, kí ni ẹni máa ń pè? Òun tí wọ́n fi gbà yẹn lálejò. Kí ló dé ẹ̀? Ha, ibi tí wọ́n ti gbà á títí òǹtẹ́ẹ̀lì tí ó dé. Tọ́ba ní òun là ń pè ní kàdàmọ́sì. Tó ṣe yí pé ìgbádùn dé yẹn ọ̀kan láwọn òǹtẹ́ẹ̀lì rẹ̀. Ojú ti rọ́ kì í ṣe jẹ̀ndẹ́sọ̀ àdì. Mọ̀lẹ́tì gbàdá wa fi kó láti Sudan lọ sí Saudi àgbà. Nígbà tó àsìkò wa tó pé báyìí, wọ́n ra gbá wa ta ni wọ́n. Kọ́dà tó bá lò kó bá wọ́n kẹ̀kọ́ ẹrù nìyẹn àtàwọn ọ̀pẹ lábá àwọn ẹ̀ kò sí ìkìláàmù bíi tọ̀dọ̀ tí. Yà á kì mọ́sà tẹ̀fà ló nà kúdẹ́. Mọ́sà tẹ̀fà ló kúdẹ́. Ẹ́ انتهت صلاحية. Ẹ́ àsìkò kàdàmọ́ tẹ̀lé ti sẹ́kí ló tún ṣe bẹ́ẹ̀ gbogbo àtọ́jú àtìgbà ó ti tó. Wọ́n kàn ra gbé bá jẹ gbogbo ẹrù ẹ̀ wọ́n wọ̀ dáta ni toró súnmọ́ kó ti pẹ́ lómi ó tún sọ̀kalẹ̀ bẹ́ẹ̀. Ìgbà ló jẹ́ ní òní bẹ́ẹ̀. Àwọn tó bá bẹ̀rù ẹlẹ́dàá wọn, wọ́n á ní àlùjànnà tó dọ̀ máa sàn lábẹ́rẹ̀ khalidina fiha, wọ́n á gbére sínú ẹ̀. Nuzulan min indillah, nùsùlù Òun náà ní nǹkan ìgbàlejò. Ọwọ́ gbàtàlejò kọ́kọ́ dé sọ́dọ̀ rẹ̀, nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ lọ gbé wa lọ gbé ní lóṣòlò gbàlejò àkọ́kọ́ nuzulan min indillahi, ìyẹn ni pé ìgbàlejò yẹn ọ̀dọ̀ Ọlọ́run náà ni ó tún ti wá. Níbẹ̀ ni ó tún ti máa yọ wípé kò ní jẹ́ kékeré o. Ọ̀kẹ́ tó bá wí fi tálákà wá torí kì í sí ọ lálejò. Mo lè máa lọ ra Pepsi fún ọ bóyá múrí 5 àbí 150. Kéèyàn bá lọ sí irú láyé bíbá yìí lọ́wọ́ líláhì mọ́sálù àlá. Àpẹẹrẹ tó ga ó tún bẹ fọlọ́ ọba subhanahu wa ta'ala. Àlejò Ọlọ́run lẹ́nu tó bá ti wà lójẹ́ náà. Ìkòlè yẹn máa lágbára. Kódà láyé bíbá yìí tó bá lọ bẹ́ni tí ó tún gbé pẹ́ẹ́lí ju àwa tí a fi tẹ̀ sísàlejò yẹn lọ. Wọ́n lè lọ gbé kinní onígòrì bìtì yẹn tí kinní wà nù rẹ̀, àwọn èso tó kọ́ wà nù rẹ̀, àwọn èso tó yẹ pé tó mú lọ́wọ́ ó lè máa tún gbé mẹ́. Sọ́ra máa ṣe díẹ̀ díẹ̀ fún sẹ́ni sọ̀rọ̀ lọ́wọ́, ògbé lè máa tọ́ gbọ́ tó jẹ́ tó ti ṣèrìn àjò tẹ́lẹ̀. Ìpele ní nígbà tá a ti wá rí pé tàyè ṣe rí nìyẹn, wọlé ńlá ìlú mọ́sálù àrà. Àpẹẹrẹ tó ga jùlọ ń bẹ fọlọ́ ọba subhanahu wa ta'ala. Ẹni kó tún di méjì nuzulan min indillahi, Ọlọ́run fi tira rẹ̀ pé sàwábà min indillahi bí ìkàn pé ẹsẹ̀ yẹn ò ní kéré nìyẹn, ìkólé alóde ọ̀jọ́ra wọn nígbà tí táyé ti ilé ọ̀jọ́ra wọn. Nígbà ya ní ẹnìkan bá tún lọ bá gómìnà lálejò, nígbà ya ẹnìkan bá tún lọ bá rẹ̀ lálejò, nígbà ya ẹnìkan bá ní wàá yóò ọba Sàwùdí lòún bá lálejò. Ọ̀rẹ́ bóun ni àtàgbà fẹ́ ìkòlè àlejò yóò jọ afẹ́ lágbára jù, yóò bẹ̀rẹ̀ sọ kó ti tó láyé nìyẹn. Àpẹẹrẹ tó ga jùlọ ní fọlọ́run ọba subhanahu wa ta'ala. Ìkòlè àlejò yẹn ọ̀dọ̀ Ọlọ́run ni ó ti wá, torí pé wa ma indallahi khayrun lil abrar, torí pé mo ti ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba ó lóore fáwọn ẹni tó ṣe rere. Ibn Jarir wọ́n bẹ̀ gbà látọ̀dọ̀ àbí Darda, wọ́n ní máa ń sọ báyìí pé
ما من مؤمن إلا والموت خير له.
kò sí ẹnìkan tí ó ní gbàgbọ́ lódodo àfi kí kú ó lóore fún.
وما من كافر إلا والموت خير له.
Kóyà gèfèrí kò sí gèfèrí, ikú máa lóore fún rẹ̀. À ṣe falafala, wọ́n sì wá padà kú, ẹ̀rọ pé falafala rẹ̀ tó.
ومن لم يصدقني فإن الله يقول.
Wọ́n lẹ́nu tí ọba wa gbà mí, tí ọba gbà mí lódodo pé sùhàbà ẹ wo ìlàkàyà àwọn sùhábà ọwọ́ àǹtòsí. Tọ́ àwọn yẹn nìyí láti ní àwọn ni wọ́n mọ̀ ní ọ̀yẹ́ ká tẹ̀lé wọn. Ẹ̀ní àyàṣu àtẹ̀sí yẹn wọ́n bá ní sọ̀sálà ló sàmọ́nì nígbà tí àyà ń sọ̀kalẹ̀. Oríṣi àlàyé ló ti fi fún wọn, làákàyè ti wá kú. Ẹ wo tá a fà fẹ́ lọ́gbọ́n fàyọ̀. Kò sí onígbàgbọ́ òdodo kan àfi kíkú lóore fún. Kúkú ló lóore fún. Òsì kèfèrí náà kóhun náà kú ló lóore fún. Wọ́n ní àfa wa ní ẹni tí ọba gbọ́rọ̀ mi yẹn lódodo yóò rí pé kò sẹ́ni tí ò lóore fún, ó lóore fún nígbàgbọ́ ló lóore fún kèfèrí. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé wa ma inda Allahi khayrun lil abrar. Nǹkan wá wà lọ́dọ̀ Ọlọ́run fáwọn ẹni tí wọ́n jẹ́ ní ire ọ̀tọ̀ lórí ìfúnni. Ìyẹn ni pé tọ́ba yẹn pé kú jọ pa wá kọ́ ikú yá jẹ̀ sí lọ. Àrẹ tí kẹ́hìn sẹ́yìn náà máa ń wí ẹ̀yìn fún mòmìnir, ẹ̀yìn fún kí ni ọ fún kèfèrí, ikú yá jẹ̀ sí lọ. Sẹ́ẹ̀dì fìtínà wọ́n sì ti kú báyìí, wọ́n lè rí bẹ́ẹ̀ fún mòmìnir, wọ́n lè rí bẹ́ẹ̀ fún kèfèrí. Ṣùgbọ́n tó tó wá wà fún mòmìnir lọ́dọ̀ Ọlọ́run bá subhanahu wa ta'ala ó tún lóore jù yẹn lọ fún ọjọ́ ra wà ní kèfèrí. Ẹ mọ̀ bí rọ̀rọ̀ kèfèrí kú sógun, mùsùlùmí kú sógun. Ṣé kú jọra wọn ikú náà lásàjọ kú. Ìwọ táwọn mùsùlùmí tó kú sógun ó tún rí ọ̀tọ̀ lórí ni. Àwọn eléyìí ó kú ọ báyìí, iná wọn lọ́wọ́ pẹ̀lú kú wọn. Àwọn mùsùlùmí ó kú ọ báyìí, àwọn lọ́wọ́ àlùjánnà lọ́wọ́ báyìí. Ọlọ́run sọ pé àwọn inda Allahi khayrun lil abrar. Ọlọ́run wa ni wala yahsabanna alladhina kafaru annama numli lahum khayrun li anfusihim.
Nínú rẹ̀ náà lọ́wọ́. Ọlọ́wọ́n bá ní àwọn aláìní gbàgbọ́ kí wọ́n má lérò wípé ànàmọ́ lómúlé làhùn khairun li anfusihim, ìlọ́lára tá à ń ṣe fáwọn. Kí wọ́n má lérò pé dáadáa ni o, kí wọ́n má lérò pé dáadáa ni o. Ẹ ogúrú màrà títí tún bẹ láyé nìyí. Ẹlòmíì tó ti fẹ́ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí jù. Gbogbo àwọn tó bá yà láìní gbàgbọ́ àtàwọn míì náà wọ́n á lè pẹ́ láyé, wọ́n làwọn lè lo 150 láyé. Ìdẹ̀ra wọn sì tún wá lè pẹ́ pẹ́pẹ́pẹ́ ní ìgbádùn ayé. Ọlọ́wọ́n bá ní aláwọ̀ aláìní gbàgbọ́ tí wọ́n má lérò wípé ìlọ́lára tá à ń ṣe fáwọn yẹn ló lóore fáwọn. Ọlọ́run ní innama numli lahum liyazdadu isma. Ọlọ́run láà ń ṣe ìlọ́lára fún wọn kẹsẹ̀ wọn tún lè fi pọ̀ sí i ní. Walahum adhabun muhin. Ìyàtí máa ń yẹ pẹrẹ ní máa jẹ́ tiwọn. Ọlọ́run sọ pé wà inna min ahlil kitabi laman yu'minu billah.
إن من أهل الكتاب لمن يؤمن بالله وما أنزل إليكم وما أنزل إليهم خاشعين لله لا يشترون بآيات الله ثمنا قليلا أولئك لهم أجرهم عند ربهم إن الله سريع الحساب.
Áyà yìí àtẹ̀yí tó tẹ̀lé tó fi parí, wọ́n fẹ́ sọ ìṣesí apá kan àwọn bàtàtà bíyà àti ládàá tí ń bẹ fún wọn. Ọlọ́run bá fẹ́ múrò wá nípa àwọn ikọ̀ kan nínú àwọn bàkàtà bíyà, ìyá àwọn Júù, àwọn tó gbéra wọn lọ́mọlẹ́yìn Ànàbì Musa táǹpẹ́ wọn ní Yahud alayhi salatu wassalam, àtàwọn Nasara, àwọn tó gbéra wọn lọ́mọlẹ́yìn Ànàbì Isa alayhi salatu wassalam tí wọ́n ń gbé ní Jésù, ìyá àwọn ọkùnrin yóò. Ọlọ́run fẹ́ múra wá nípa apá kan wọn pé wọ́n nígbàgbọ́ sọlọ́run ọba nígbàgbọ́ tòótọ́. Ìgbàgbọ́ tòótọ́ yìí kò sí bó ṣe hàn, wọ́n tún nígbàgbọ́ sí ohun tí wọ́n sọ̀ kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú ohun tí wọ́n wà lórí ẹ̀ nínú ìnígbàgbọ́ sáwọn tíra tó ti ṣáájú, àti pé wọ́n á tún máa páyọ̀ Ọlọ́run ọba, wọ́n ń tẹ̀lé tọ́lọ́run ọba, wọ́n bára lẹ̀ fọlọ́run ọba. Àwọn ẹni táwí ìròyìn tó wá nípa pàǹdàbí ń bọ̀ wọ́n èéfi pamọ́ sáwọn èèyàn àti ìròyìn ìjọ rẹ̀. Ọlọ́run fẹ́ ròyìn yìí fáwọn ẹni ẹ̀sà ni wọ́n bá jẹ́ Yahudi, wọ́n bá jẹ́ Nasara. Ọlọ́run bá sọ pé wà inna min ahlil kitabi laman yu'minu billahi wa ma.
إن من أهل الكتاب لمن يؤمن بالله وما أنزل إليكم وما أنزل إليهم خاشعين لله
Ọlọ́run bá ní àlọ́ wà nú àwọn bàkàtà bíyà, àwọn tí wọ́n nígbàgbọ́ sọ́lọ́run ọba àti ohun tí wọ́n sọ̀kalẹ̀ fẹ́yìn mùsùlùmí tí í ṣe Al-Qur'an. Wọ́n tún wá nígbàgbọ́ sí ohun tí wọ́n sọ̀kalẹ̀ fáwọn náà nínú At-Tawrah àti Báíbùlù, khashi'ina lillahi, lẹ́nu tó ṣe pé wọ́n ń páyọ̀ Ọlọ́run ọba, la yashtaruna.
يشترون بآيات الله ثمنا قليلا.
Wọ́n èsì sì járọ̀ ayọ̀ Ọlọ́run ọba pẹ̀lú dúkìá díẹ̀. Ìyẹn ni pé ìròyìn ànábì tó wà nínú tírà wọn, wọ́n èé fi pamọ́ ìròyìn gbígbé dìde rẹ̀, ìròyìn ìjọ rẹ̀, wọ́n èé fi pamọ́. Ọlọ́run ló fi àwọn ẹni yẹn.
أولئك لهم أجرهم عند ربهم.
Ọlọ́run ní sẹ́ra àwọn ẹni yẹn, ládàá wọn ń bẹ fún wọn lọ́dọ̀ ẹlẹ́dàá wọn.
إن الله سريع الحساب.
Ọlọ́run ọba ní ọba tó yára nísìrò sẹ́ni ẹlòmíì lè wòye pé bá a ti pọ̀ tó yìí. Tí ọba fi kàn ní ọ̀nà ọ̀nà kájé máa bá tèmi lọ. Ojú kàtẹ́ ńlọ tẹ̀ ló fi wò ó. Pé gbowó tó kà yín tán. Kò rí bẹ́ẹ̀ o, sàríwù lè hisáàbì lọ́lọ́run. Ọlọ́run yára nísìrò sẹ́. Ẹ gbogbo àwọn awwalin wal akhirin bá ti pọ̀ tó yẹ. Nígbà táwọn kẹfẹ́ wọn kà wá ábà ònàlẹ̀ awwalun.
Àbẹ́ wa gbà wá rí nígbà tó a tó sọ̀sọ́ wá pé tá a bá wá gbé wa dìde. Àwọn abáwọn awwalun Ọlọ́run ní ìlú àdébìrì pé kó ní innal awwalina wal akhirin lamajmu'una ila miqati yawmin ma'lum. Sọ fún ọ má jẹ́ òde wí jálẹ̀. Sọ pé gbogbo àwọn ẹni tó ti ń dé láti jọ yìí àtàwọn tí ó tún máa dé báwa náà bá tún lọ àbá àtúrí 1 million years. Kódà kọjá 1 billion years. Ẹ pé tó tiẹ̀ ní rẹ́tí àwọn agẹ́wọ́. Lámàjìmú ẹ̀rú náà gbogbo àwọn máa kó ọjọ́ ní ìlànà ìkan tìyẹ́ òbí màálù. Lákòókò ìjọba àmọ̀ ẹ̀ lásìkò ní bá tó sọ̀sẹ̀ni sí ọ̀bọ̀ bàjẹ́ àpọ̀ tó yẹ. Sàrí òun lè fi sáàbì lọ́lọ́. Àlẹ́ wọ́n máa bá tóun ló jẹ́. Ẹnìkan lọ́wọ́ mọ̀jọ́ bí náà lágbára ìjọba Nàìjíríà ọ̀ka wa bá fi tó Nàìjíríà nìkan ní ní wọ́n á ní Ọlọ́run ẹ̀yọ̀ kẹsì ló yá gbogbo wa yìí. Yọ wá yọ yẹ jù sí wa láyé tọpọlọ ni ó jò yí ẹ lọ. Wọ́n ní Ọlọ́run ọba tó ti sọ́nù áyà mi ike alladhina ataynahumul kitaba min qablihi hum bihi yu'minun. Àwọn tá a fún ní tíra ṣáájú ṣáájú ànẹ́bí wọ́n nígbàgbọ́ sí. Fa idha yutla alayhim qalu amanna bihi. Tábà wá ń ka Al-Qur'ani fún wọn làwọn gbàgbọ́. Innahu al-haqqu min rabbina. Wọ́n bá wá sọ yìí pé òdodo lọ́dọ̀ ẹlẹ́dàá wa inna kunna min qablihi muslimin. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣáájú ṣáájú rẹ̀ àwa ti ju ọjọ́ tẹ́lẹ̀ tọ́lọ́. Ọlọ́run ní sẹ́ra àwọn ènìyàn yòó táwọn ní ajọ́ ọ̀hún mọ̀rọ̀ fẹ́ níbí máa ń sọ bàrú. Ó ṣòro ládàá àwọn méjì ní ọjà. Wọ́n gbà ládàá pé ànẹ́bí wọn gbàgbọ́, wọ́n tún gbà ànẹ́bí wa gbọ́ pẹ̀lú sùúrù tí wọ́n sì torí sùúrù ni o. Ọlọ́run tún sọ nù áyà mi ike alladhina ataynahumul kitaba yatlunahu haqqa tilawatihi. Ọlọ́run láwọn ẹ̀dá fún tíra tí wọ́n ń ka nípa apá kíkà wọ́n lò dáadáa. Ọlọ́run láwọn yẹn ni wọ́n gbàgbọ́. Ọlọ́run tún sọ nù áyà mi, Ọlọ́run ní wa min qawmi Musa ummatun yahduna bil haqqi wa bihi ya'dilun. Ọlọ́run lọ́wọ́ àánú ìjọ Musa àwọn ọjọ́ kan tí wọ́n mọ̀nà pẹ̀lú òtítọ́ wọ́n sì tún ṣe dọ́gba. Ọlọ́run tún sọ nù áyà mi, Ọlọ́run laysu sàwá wọn ò rí bákan náà min ahlil kitabi nínú àwọn tó ní tírà ummatun qa'ima àwọn kan bẹ kọ́ dúró déédéé yatluna ayati llahi ana al-layli wa hum yasjudun. Wọ́n ká ayọ̀ Ọlọ́run ọba láàrin gbogbo òru wọ́n sì ń forí balẹ̀ fọlọ́. Ọlọ́run tó sọ́nù àyà mi, Ọlọ́run ní kúlẹ̀ aminu bihi aw la tu'minu. Ẹni gbàgbọ́ sí abẹ́ ẹ̀dẹ́ ẹni gbàgbọ́. Innal ladina utul ilma min qablihi àwọn ẹni tí wọ́n fún nímọ̀ ṣáájú ṣáájú ànábì. Idha yutla alayhim yakhruna lil azqani sujjada. Sọ́ọ́rẹ́ ẹ̀ ní ka Al-Qur'ani fún ọ yakhruna lil azqani sujjada. Wọ́n sì tójú bọ̀lẹ̀ fọlọ́. Wa yaqulun wọ́n máa sọ pé subhana rabbina mímọ́ wọn lọ́wọ́ ẹlẹ́dàá wa in kana wa'du rabbina lamaf'ula báwọn káwọn ẹlẹ́dàá wa á rí bẹ́ẹ̀. Wa yakhruna lil azqani yabkun wa yaziduhum khushu'a. Àwọn yẹn ni àní wàá fakú tí wọ́n wúlẹ̀ tí wọ́n bú sẹ́kún gbàgàdà ìpayà wọn wà lè sùn. Ẹ̀rọ àwọn ọ̀rọ̀ yìí á rí lọ́dọ̀ àwọn Yahud ní àwọn Júù ṣùgbọ́n dàrẹ̀ burúkú gbà làwọn Yahud láti kọ̀lé là kí wọ́n sọ pé àwọn gbà nẹ́bí Musa gbọ́ àwọn tó gbà nẹ́bí Muhammad gbọ́ ó kéré nínú àwọn Júù. Sáwọn fèsì sí àwọn Yahudi òun ni káwọn pa nẹ́bí Ọlọ́run àwọn wulẹ̀ fẹ́ ká máa fọ̀rọ̀ gùn gẹ́gẹ́ ọ̀rọ̀ pa máa pa nẹ́bí jẹ́ hàn kì í ti bẹ́ẹ̀. Káwọn ṣe kí ni o tí wọ́n pa nẹ́bí Ọlọ́run. Ẹ̀ ọ̀pẹ́ bẹ́ẹ̀ wọ́n ti gbìdánwò láti pa nẹ́bí Isa alayhi salatu wassalam. Wọ́n pa nẹ́bí Yahya, wọ́n pa Zakariya, wọ́n ti pa àwọn nẹ́bí Ọlọ́run ọba lọ́dún yẹn kẹrin. Ó kéré nínú àwọn Yehud tó yẹ pé wọ́n gba nẹ́bí Musa gbọ́, wọ́n tún gba nẹ́bí wa gbọ́. Wọ́n ní kódà tá a bá fẹ́ ká wọn bóyá wọ́n tó mẹ́wàá. La ilaha. Ẹ láwọn ọkùnrin yóò ti wọn. Wọn náà lẹ́ni máa ń rí àpẹẹrẹ sí ẹni lóbi tó máa ṣe. Nígbà tí ó ti jókòó, nígbà tó jókòó, ó ti wá tó dúró, nígbà tó wá dúró. Ẹ ti máa wọ́n yẹn, ẹ ti máa wọ́n. Ẹ ti di sáwọn bí ọ̀sán fáwọn kírun látọ̀dọ̀ wọn. Ó fẹ́ bí ẹ̀ ní àwọn ọkùnrin yóò sí wọn. Láàárín àwọn ọkùnrin yóò sí wọn. Lọ́pọ̀lọpọ̀ ọgbà àwọn sábà máa ń mọ̀nà òtítọ́ sì máa wù wọ́n láti lò. Tí yẹn bá ti rí ìsàlàyé fún wọn dáadáa, Ọlọ́run bá sì fẹ́ sẹ́ni ẹlẹ́dìí mọ̀nà.
Wọ́n ní bọ́lá òsì sọ wípé latajidanna ashadda an-nasi adawatan lilladhina amanu al-yahuda walladhina ashraku. Ọlọ́run lára ẹni tí wọ́n máa bá àwọn onígbàgbọ́ òdodo sọ̀tájú àwọn Yahudi lẹ́yìn náà làwọn ọ̀sẹ̀ bọ̀. Ẹ dákun, kí láǹfààní tí wọ́n rí bí kúndùsù tí wọ́n lọ sí yẹn, àlùmọ́sítò àkọsọ tí wọ́n sì yẹn, kí ni àǹfààní tó wà fẹ́ fún? Kó sí ohun tí wọ́n jowú lọ ju wípé ẹ kiri ẹ̀yọ̀ wúrò kẹ times kí ni o 500. Àwọn òní kírun àti níjẹ́ kí mbẹ́. Wọ́n ti mọ̀ pé bí wọ́n kí wájú ìta kò sí déédéé bẹ́ẹ̀. Pẹ́sẹ́ ẹni tí ó bó nígbàgbọ́ tí ń bó nígbàgbọ́ òdodo sọ̀tájú àwọn Yahudi, àwọn Júù, àwọn òdi ẹ̀fọ́ wọn lọ́dọ̀ wa bíbẹ̀ àfẹ́sí bá ń ṣe bí wọn nìkan ló. Wọn lẹ́bí ilẹ̀ àṣírà fún àtàwọn ọ̀sẹ̀ bọ̀ wọ́n hìtì onígbàgbọ́ òdodo. Fáwọn owó fi àkọ́ kékeré kan má ṣe kékeré ẹ̀ àti sàwádà mi. Kẹ́ dàbí àwọn ni. Wọ́n lè tẹ̀jìdá ní akọ́rọ́bà wọn mọ̀ wá dáadáa lẹ́lẹ́bí ilẹ̀ àmọ́nu. Ẹ wàá rà wọn ẹni tí wọ́n máa nífẹ̀ẹ́ àwọn onígbàgbọ́ òdodo. Alladhina qalu inna nasara òun làwọn tí wọ́n ń pè àwọn kan yó. Kódà tí ìwà ẹgbẹ́ sẹ̀rí alẹ́ wọn bá wọn sọ̀rẹ́ wọ́n fẹ́ máa ń dẹ wọ́n fẹ́ sí ọlọ́pọ̀lọpọ̀ gbà. Ọlọ́run kẹ́lẹ́ là ń pè. Ẹ àdúgbò fi dá gbé tọ́lọ̀ bá dọ̀rọ̀ bá máa gbọ́ Aláàjì ẹ Aláàjì ni pásítọ̀ wa náà ni ẹ wá o ẹ ti ní pọ̀ ẹ má jà sí bẹ́ẹ̀ o. Ọba tó fẹ́ ṣẹlẹ̀ ọba tó fẹ́ parí ìjà tó àwọn ẹni Ọlọ́run méjì àwọn pásítọ̀ wa àwọn Aláàjì wa àwa o. Bàbá má jẹ́ kí ní ìpapọ̀ mọ́ báyìí o. Tó lọ́pọ̀lọpọ̀ gbà ní àwọn náà máa náwó ọ̀fẹ́. Tí wọ́n náà ẹ̀kẹ́ náà ní ẹ̀yìn pè ní Ibrahim, àwọn pè ní kíni Abraham, àwọn pè ní Jacob, ẹ̀yìn pè ní Yakubu, àwọn pè ní Joseph, ẹ̀yìn pè ní Yusuf, ẹ̀yìn pè ní Sulaiman, àwọn pè ní Solomon. Ṣé sọ́ọ́lì ò ní Solo tí wọ́n pè náà? Àìpé Solo lẹ́wà Solo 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 òun ṣe bí Solo ni Solo Sọ́ọ́lì. Wọ́n sábà fẹ́ kó ṣe wípé kàkàjọba kódà tí yẹn bá fẹ́ yí àgẹ gbogbo ọ̀dẹ́ ló má pín kiri ẹ má pín kiri yà bá. Àwọn àtúnjọ kan bí ìpàdé lálọ́ọ̀dù rẹ̀ wọ́n máa gbọ́ ẹ àwọn ẹni Ọlọ́run kí wọ́n tún máa bá sọ fún àyẹ̀fọ́n máa jalè àwọn pásítọ̀ wa àti àwọn ìmọ̀ọ́mù wa lẹ̀ kí ló dé kí ni yẹ ọ̀pápọ̀. So lọ́pọ̀lọpọ̀ gbà àwọn kan yóò sábà máa ń gba ti àwọn onígbàgbọ́ òdodo. Kódà ọba ta tí wọ́n bá yẹ bá ní ìráyè yọ ọ́ dẹ̀ sì tún máa gbà tiẹ̀. Bàbá kẹ̀kẹ́ ẹ̀ wò sùn nígbà tá a fi bàbá bá ní pákó ẹ̀dínlẹ́tì ọ̀rẹ́ yìí. Bàbá òní mo máa ń gbádùn lẹ́tọ̀ Aláàjì dáadáa. Torí tó bá yẹ pé lọ́dọ̀ wa nínú àwọn ajẹ́rìí tó fà ní ìlú. Kọ́dà kò sí gbogbo wàhálà tí ó lè ṣe ń pa wa. Wọ́n ti gbọ́ pé kíníkà wáyé ọ̀ sáré ni ẹ̀yẹ ká ti gbé báyìí kíníkà ẹ̀ báyìí kàn wọ́n lábùkù sí ìtọ́kàn. Ẹ ọ̀pẹ́ àwọn èèyàn bíi ẹyin èyí tó fẹ́ fi gbákejì ààrẹ wá jèlò. Tọ́dé Bákàrè ẹ̀ẹ́dì pélé ni wọ́n ọ̀rọ̀ agbẹ̀rẹ̀. Àwọn tọ̀hún yẹn kẹ́ ọ́fẹ́ lè máa ṣépè fún pé pásítọ̀ yẹ̀yẹ́ wò lélẹ̀. Òní ló tẹ̀lé ní kò sí sóòrù yóò ní kò sí kérésì kò sí kẹ̀kẹ́ gbogbo àwọn ọdún náà yóò sọ̀rọ̀ sí àwọn wà wèrè lélẹ́yìí tí wíwí. Ó ní bí àwọn ajẹ́rìí tó fà ẹ̀ náà ní ìtòrí wọ́n máa ń gbádùn lẹ́jọ́ kódà ìjọ Jímọ̀ òun tètè dé tí wọ́n fi wá gbọ́ wà sí ìjùmọ̀. Ìwà kí rẹ̀ bí mùsùlùmí ní tẹ́lẹ̀ bàbá. So nípa bẹ́ẹ̀ Ọlọ́run ní àwọn tó ń pera wọn kan yóò yẹn wọ́n sábà máa ń fi jẹ́ ẹ̀ sáwọn onígbàgbọ́ òdodo ló fi pé àwọn làásà bá ń rí tí wọ́n bá ń di mùsùlùmí. Ẹ wò yàtọ̀ lẹ́nu tó mẹ́ta. Tó ní ní sọ́ọ́dún ó sì lóhùn kó àwọn ọmọ ìjọ ní wèrè ló ṣe lọ́pọ̀lọpọ̀ ẹ̀kẹ́rẹ́ péjú lórí ìjọ tó sì di mùsùlùmí. Ọlọ́run ọba wa ń sọ̀rọ̀ yẹn lọ nípa àwọn yẹn.
Ọlọ́ni fa'atahumullahu bima qalu jannatin tajri min tahtiha al-anharu khalidina fiha. Àyà.
وإن من أهل الكتاب لمن يؤمن بالله وما أنزل إليكم وما أنزل إليهم خاشعين لله لا يشترون بآيات الله ثمنا قليلا أولئك لهم أجرهم عند ربهم إن الله سريع.
Ọlọ́run ní irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n gbà nẹ́bí wọn gbọ́, wọ́n sì tún gbọ́ nínú tírà tá nẹ́bí wọn mú wá nípa nẹ́bí wa Muhammadu ń bọ̀, kí wọ́n sì gbé ohun tí ń bẹ lọ́wọ́ wọn jù ú lẹ̀ kí wọ́n sì tà nẹ́bí wọ́n tún wá dá àwọn ènìyàn. Wọ́n máa sọ pé tí kiri bá sáà tẹ̀sí sọ fún gba Muhammadu gbòdì náà irọ́ o, kò ní lọ ṣọ́ọ̀ṣì mọ́ni, yọ máa wá wá mọ́sálásí, yọ máa kírun. Báyìbùlù tí ò kílíà sí àgbè sọ pé muharram ni wà mubaddal mughayyar báyìí mansukh ni pẹ̀lú Al-Qur'an abẹ́sígẹ́sì. Àlè sọgbọ́rọ̀ Ọlọ́run ní àlè nígbè sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ti harafa rẹ̀, wọ́n ti yí, wọ́n ti pààrọ̀ ẹ̀, wọ́n ti chẹ́ǹjì inú ẹ̀. Kódà ewu tó ti pa ti parẹ́ ní pẹ̀lú Al-Qur'an. Agbèjú rẹ̀ tọ́ba ti gbé jù ú lẹ̀ bẹ́ẹ̀ tọ́wá di mùsùlùmí ládàá méjì ní ọgbà irú ìyá ta pé pásítọ̀ yìí ọgbà àgbà Islam ládàá méjì ọgbà nẹ́bẹ̀ yìí ságbọ́n pàdé nẹ́bẹ̀ Ọlọ́run. Ó sì ká ló síra àwọn pé Ahmed ń bọ̀ wá káwọn tó ń bẹ lọ́wọ́ àwọn jùlẹ̀ káwọn sì tẹ̀ ó sì ṣe tànẹ́bí sallallahu alaihi wasallam ọwọ́ adakírun ládàá méjì lọ́ba àgbà Ọlọ́run láwọn ènìyàn ládàá wọn ń bẹ lọ́dọ̀ ẹlẹ́dàá wọn. Inna Allaha sari'ul hisab. Tọ́lọ́lọ́wọ́ ọba rẹ̀ ọba tó yá ní sòrò sẹ́ni. Wọ́n lórí lẹ́nu hadith wípé Jafar nabi Talib radiyallahu ta'ala anhu nígbà tí ọkà sọ́tù káàf káàf háò yá àyín sọ́ọ̀d ọkà níwájú ọba Nàjáṣì ọba Ethiopia lẹ́yìn pé àwọn ń pè ní Ethiopia tí kápẹ́tà tètè rẹ̀ ń jẹ́ kí ni Addis Ababa. Ẹ̀rí
وعنده
nígbà tí wọ́n ka sọ́ọ̀tù Mariam yìí wọ́n ka fún ọba Nàjáṣì, àwọn pásítọ̀ àwọn ajẹ́rìí Jèhófà gbogbo wọn sì wà lọ́dọ̀ rẹ̀.
وكاوته
Gbogbo ẹ̀ láti wí bàká bọ́ba ti bú sẹ́kú gbàgádà nìyẹn.
بقوا معه
Gbogbo àwọn ajẹ́rìí Jèhófà náà bá ń sunkún pẹ̀lú ọba.
حتى أخذوا لحهم.
Àtọ́yẹ káwọn ọmọ ni yóò dàbẹ́ kí wọ́n dárúgbò sí. Kì í nígbà wọn fẹ́ káyà fún wọn. Wọn làwọn àfáà mi náà làwọn náà wá di adé àgbọ̀n. Wọ́n di adé àgbọ̀n. Ẹni wọ́n dẹ̀ máa ń pa mí. Àwọn tíra tó ṣe pé kí wọ́n tó rí yọ ọ̀pẹ̀ wọ́n máa di yẹn rẹ̀. Èyí tó wà ń tòsí tẹ̀ lóyún kọ́. Wọ́n máa ń yà mí lẹ́nu gẹ́gẹ́ ni tíra ti ń bẹ́ ń tòsí. Àìní àhàdíìsì lọ́pọ̀ kẹrin tó sọ̀rọ̀ pé kẹfìrún gbọ́lẹ̀ ẹ̀ ló yẹ báyìí. Èyí tó wá sí pé á sì máa tu tíra tí wọ́n sì tú wọ́n ní ọ̀jẹ̀ tí wọ́n wọ́ ẹ̀wọ̀n pé bẹ́ẹ̀ láti mọ àfa. Èèyàn tẹ̀ tó máa lọ wo tíra pé kéde orí báyìí tí bá kẹ́ wọ́n ti kọ́. Séèyàn ní àwọn àti ẹ̀wà gbà. Ẹ̀rí àtàwọn oní àmà nírúgbọ̀n. Ọba yẹn sùn. Gbogbo àwọn pásítọ̀ àwọn ajẹ́rìí ìjọba náà àwọn àfa àkọsù àwọn náà bá gbọ́ ẹ̀kú gbàgàdà. Débi pé rùgbọ́n wọn rẹ gbẹ́dẹ́gbẹ́dẹ́ fún mi. Fẹ́ ká fi rùgbọ́n lẹ̀. Nígbà táwọn ọkùnrin yóò bá ń fi rùgbọ́n lẹ̀, wọ́n wá ní tẹ̀yìn tẹ́ jẹ́ mùsùlùmí tẹ̀ǹtẹ̀ àgbọ̀n. Fẹ́ẹ́ di àfọ́ obìnrin ẹ̀sìn láàfáà ní orin lẹ́nu sọ̀hí háì.
أن النجاشي لما مات نعاه النبي صلى الله عليه وسلم.
Wọ́n nígbà tó bá dẹ̀já sí ìwà jáde láyé, àti sọ̀tàlá ń túfọ̀ rẹ̀ ká túfọ̀ ọba ṣẹ̀rí àwọn. Àyàfi pẹ̀lú di pàtàkì. Kí ni di pàtàkì? Àwọn ní pé lágbájá kú o. Kọ́dọ̀ lè kú láàárọ̀ kátó dẹ́yìn àlàńkàrẹ̀ ó pọ́ síkù dáadáa. Bóyá àwọn tó wà lájò kí wọ́n lè dé ẹ wá ṣe sọ̀lá lẹ́yìn Áfíríkà fi lè pọ̀. Sọlá fẹ́ kírun pọ̀ tó kírun sókù la.
Yàtọ̀ sí èyí tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ òwúwé yẹn máa dó dàwọn èèyàn, ó yà mí lẹ́nu fún wọn. Ṣé dó dàwọn èèyàn? Bàbá ti di pé irun tó báyìí, bàbá àmà jẹ ní mẹ́wàá lọ́wọ́ ń kírun lọ́sí wọn nìyí. Ẹ wá torí ọ̀pọ̀ tiẹ̀ tiẹ̀, wọn sì gbọ́dọ̀ tó sáfù mí lẹ́yìn tí wọ́n mọ́. Ẹ dákun ẹja rò dáadáa, kò sí nǹkan tí òkú yìí nídìí lọ́dọ̀ wájú ká sì sọ́lá fún lọ. Kódà gbogbo ranu tẹ́ẹ̀sì mọ́yájọ́ kẹta lẹ́fi ranu sí tẹ́ǹpé ní fìdáhù, àbíjọ́ keje lẹ́fi yẹ̀yẹ́ sí tẹ́ǹpé ní fìdáhù, àbọ̀kùnrin ló kú ẹ wá fi sí jáde ọgbó tẹ́ǹpé ní fìdáhù. Gbogbo ranu yẹn kò nítumọ̀ sókù rárá. Èyí tó ní wọn ní àwọn onírú. Bọ́kùnrin ó ti ṣe sọ̀lá, bẹ́ẹ̀ náà lóbìnrin ó ti sọ̀lá sókù lára. A kò gbọ́dọ̀ kẹ́jù, á pọ̀ ní lọ́dọ̀ bá ní rí ẹni 100 tó kírun sókù kẹlẹ́, Ọlọ́run máa forí jì àwọn gbàrọ̀ gbèsè. Tàbá wá ní àwọn tó ní tàwọn ìdí òdodo tí wọ́n mú jákujáku mọ́, tí wọ́n bí jẹ́ fọ́ọ̀tì tí wọ́n kírun sókù la, Ọlọ́run Ọgbẹ̀ni yẹn lẹ́rú. Kí ni wàá nǹkan wa lójú tó kù tí wa náà bá kú ẹ̀dá kù. Wọ́n bá fẹ́ kẹ́jọ ẹ̀ má jẹ́ àgbà. Àjẹòye pé kọ́pọ̀ èèyàn pọ̀ yẹn gẹ́gẹ́ ní ládàá máa fi ọ̀rọ̀ pé asìrì àwọn obìnrin jẹ̀nẹ́sà kan ìyẹn ò sí ń bẹ̀. Torí ohun tó nídìí lélẹ̀. Tàbí àwọn òbí kẹwàá akẹ́dí gbókun ọlọ́síbi tó rò máa pọ̀ bí irú haram tó pé mílíọ̀nù tó kírun sí la. Torí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn òkú tẹ̀lé tó máa ń kírun sí gbogbo náà wọ́n kú mọ́gà. Àwọn kúrọ̀ lè lè Mẹ́kà wọ́n máa ń gbókun wá mẹ́ láti lè jàǹfààní ọ̀pọ̀ yẹn yẹn. Tọ́lọ́ wa ò gbá ó dẹ̀ lómi lè torí ẹ̀kọ́ sọ pé òun ní lọ bọ́gà òkú lóde à òkú wákàtí kọ̀ọ̀kan. Ẹ pé àkírun tàì kírun lọ́wọ́ àgọ́. As-salatu ala al-janaizi rahimakumullah. Òkú tọ́pọ̀ lẹ́kú pè. Ibẹ̀ níbẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ̀rọ máa lọ fẹ́ lómi pé tó wọ́n lọ kú sọ́hùn. Láàrin wa náà wọ́n ti ń gbókú nìjáde náà ní sàrin wa. Wọ́n rí i pé bíi tí rò sì máa pọ̀ jù láti jàǹfààní ọ̀pọ̀ yẹn. Lọ́yà fọ́pọ̀lọpọ̀ àwọn àfáà ni wọ́n bá ń ròyìn wọn. Wọ́n lè nígbà wọn kú. Ẹ̀wọ̀n Imam Ahmad rahimahullah ta'ala. Àwọn tó ṣe sọ láti fi wọn la wọ́n lé ní 100,000. Kàdálíkà tó Taymiyyah rahimahullah, bẹ́ẹ̀ àwọn Sheikh Ibn Baz rahimahullah. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wa débi pé Imam Ahmad rahimahullah wọn ò lè tún lè fọwọ́ gbé wọn bẹ́ẹ̀ báyìí, wọ́n padà kú òkú báyìí. Torí wàá sàwọn èèyàn sùkà. Ìtàwọn èrò máa kọ dé. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn olùmọ̀ ó fi ẹgbẹ́ kì í ṣe nǹkan tó yẹ ká kẹ́jú fún pé ẹ̀já ti pápápá àwọn béèrè ọ̀yá ẹ̀pẹ́ bàbá méjì àti ìlú òde. Síbẹ̀ nìyẹn ti wá tó lọ́dọ̀ wa náà nìyẹn. Wọ́n lórí lẹ́nu hadith tí wọ́n Bukhari àti Muslim tó gbé jáde. Wípé gbà tí Nàìjíríà ti jáde láyé à ń sọ sálá túfọ̀ rẹ̀ wọ́n fi ẹ̀yìn pé ìtúfọ̀ pẹ̀lú di pàtàkì ni. Ìwọ́n tó ti sọ́ dojú tẹ́. Ẹ pé ní ẹ̀rọ ti kú láàrin fámìlì báyìí wọ́n bá ti fóònù wọlé. Ẹ ló lágbájá lágbájá jáde láyé sí ẹ kí ni ohun tó fẹ́ ká lò mẹ́. Tó bá yẹ pé ìtúfọ̀ tó ń túfọ̀ yẹn káfí lè sọ pé Allahumma ighfir lahu warhamhu ìyẹn dẹ̀ sí mi. Tọrọ fẹ́ àdúrà lórí àdúrà ni. Àyẹ̀bẹ̀ ẹ̀kọ́ láti sọ fún wa yìí pé tó gbà báyìí ni wọ́n ti sọ láàfẹ́ nìyẹn la o ẹ̀yin náà máa bọ̀ wá o. Láti wá gba ládá. Àwọn bí afa Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhu gbàdọ́ gbọ́ ládá tó wà mí ká kírun sókù la. Ìgbésẹ̀ yẹn bá kírun sí òkú la. Ìyẹn tó wá tẹ̀lé níbojì tí wọ́n fi dàgbẹ́ lé lórí. Irúfẹ́ ẹni yẹn wọ́n á fún ní ládá nílá méjì tó ṣe déédéé òkè ọ̀sán tó tọ́ ga tó tóbi yẹn. Ẹ̀rí. Kí ni Abdullahi ibn Umar sọ ní farraqna fi qararita kathira. Àwọn àti ẹ̀dí wa ṣàṣètò níbi àwọn ládá tó pọ̀ tó ti bọ́ fún wa rẹ́kẹ̀rẹ́kẹ́ báyìí. Ẹ wòlò ìdá wípé àfáwọn ọ̀dọ́ ìwé àdúgbò kọ́ fẹ́ jẹ́ ládàá ọ̀rọ̀ sálámà yóò sì kẹ̀dú lọ ọjà nítorí ẹ̀. Bóòlù yóò ti lọ́jà tí ò ní rẹ́ nínú. Ẹlòmíì ò ti sálámà márùn lónìí ẹ̀rí pé mo wí jẹjọ náà. Ìsálámà márùn lónìí láti gbà sílẹ̀ sí gbọ́. Báyìí àdọ̀jà kọ́dà ọ̀ sálámà 100 tí ọba jù bẹ́ẹ̀ lọ gẹ́. So nípa bẹ́ẹ̀ àwọn sọlá wa tún fún ọ̀nà sí fáwọn sọ̀hábà ọwọ́ àti pé
إن أخا لكم بالحبشة قد مات صلوا عليه.
fọ́sọ̀lù àlè torí bẹ́ẹ̀ arákùnrin Àárín àwọn tó yó ló kú sí, ó ti kú sí Ethiopia báyìí. Torí bẹ́ẹ̀ ẹ kírun sí la.
وخرج إلى صحراء فصفهم وصلى عليه.
Wọ́n lọ́ bá jáde sí pápá. Subhanallah. Ọba tó sáfù wọ́n wá kírun sókùn tí wò rí lẹ̀. Wọ́n ń pè ní salatul ghaib. Ìyẹn máa wáyé fún ẹni tó bá kú síbi tó ṣe pé wọn ò kírun sí la. Oríṣi ọ̀rọ̀ làwọn míì sọ, àwọn míì sọ pé tòótọ́ bá jẹ́ ẹ̀ pàtàkì, ṣùgbọ́n èyí tó rinlẹ̀ jù ní pé tí wọn ò bá kírun sí la tó dá wa lójú pé wọn ò kírun sí la. Àwa ti salatul ghaib sí la. Ẹ̀rí. Tó kí la fẹ́ lò bẹ́ẹ̀, òun ni pé ọba Nàìjíríà ọgbà báyìbùlù gbọ́, ọgbà nẹ́bí Ìsá gbọ́, ó tún wá nígbàgbọ́ sí Al-Qur'an nígbà wọn kà létí rẹ̀. Ọwọ́ àti ní kéde ọ̀, ó ti ní ẹ̀sẹ̀ méjì lẹ́yìn. Àwọn ọ̀daràn tó kú sáàrin wọn nìyí. Àwọn ọmọ ọdún ní ákìrún sókè la àwọn sọ̀sọ́ láti kírun sọ̀rọ̀ ọmọ ọ̀yá ni. Mọ́sálà Nàìjíríà àlùhùwà sọ̀hábí àbí tàbíìn. Kí ló já bọ́? Ó àìrí yẹn. Ọ̀rẹ́ ni tí wọ́n ń pè ní sọ̀hábà àbí àsọ̀hábí yú. Bẹ́ẹ̀ ni ọkẹ́ ẹ fẹ́ gba 1,000 ẹ lábáwá gbọ́ gbogbo yín lẹ sọ. Láì pé yẹn kẹlẹ́ sọ fún ọgbà 1,000. Gbogbo yín lẹ sáré wù. Ẹnìkan ọba ti sáré wù báyìí. Ọba kẹ gba 1,000 lábáwá. Sọ nítorí pé kọ́ pàdé kiri o, kọ́ pàdé ànẹ́bí. Torí àsọ̀hábí ẹni tí wọ́n ń pè ní sọ̀hábí. Man laqiya an-nabiyya sallallahu alaihi wasallam wa amana bihi wa mata ala imanihi walau takhallalat ridda. Ó pàdé ànábì sallallahu alaihi wasallam. Ó dẹ̀ nígbàgbọ́. Ọwọ́ aago lórí ìmánì yẹn. Kọ́dà kó tún ṣe pé ọ di kèfèrí tó ti yọ tó lóun padà sí mùsùlùmí, ipò yẹn tó ti padà. Sọ nípa bẹ́ẹ̀, àyèrè ànábì òun lọ́jà Najashi wa huwa minal muslimin. Ẹ̀rí wọ́n ní ibùdó àbí Dùjẹ́ wọ́n látọ̀dọ̀ Mujahid. Wọ́n lọ wà nínú àwọn ahlul kitab, ìyẹn nípa àwọn tó gbàfà. Abbad bin Mansur wọ́n ní mọ̀bí Hasan al-Basri nípa ọ̀rọ̀ Ọlọ́run pé wà inna min ahlil kitabi laman yu'minu billah pé kó túmọ̀ rẹ̀. Ó láwọn náà làwọn bàkàtà bí àti wọn bẹ sáájú ànẹ́bí sallallahu alaihi wasallam, wọ́n wá tó wá tẹ̀lé ànẹ́bí, wọ́n sì mọ Ìsìláàmù. Ọlọ́wọ́ wá fún wọn ní ládàá wọn lẹ́ẹ̀mejì nípa pé wọ́n nígbàgbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ káànẹ́bí tó dé sallallahu alaihi wasallam, wọ́n tún wá nígbàgbọ́ sànẹ́bí náà. Ẹ̀rí wọ́n lórí lẹ́nu Sahihayn látọ̀dọ̀ Abi Musa al-Ash'ari radiyallahu ta'ala anhu, wọ́n lè ti Ọlọ́run sallallahu alaihi wasallam sọ yìí pé
ثلاثة يؤتون أجرهم مرتين.
ẹ ife nínú àwọn ẹnìkan bẹ tó ṣe yìí pé ládàá àwọn ẹ̀mí jì ní ọ̀jẹ̀.
وذكر منهم ورجل من أهل الكتاب.
Ẹni tó jẹ́ bàkàtà bíyà wọ́n nígbàgbọ́ sànẹ́bí rẹ̀ wá àmọ́nẹ́bí ó tún wá gbé mi ànẹ́bí gbọ́ ẹ̀ẹ̀mejì nílẹ̀ lọ́mọ àgbàládà rẹ̀. Ọlọ́run wá sọ wípé la yashtaru bi ayatillahi thamanan qalila. Aláwọ̀ ẹni tó àtọ́kọ́ wà nù bàkàtà bíyà yìí, aláwọ̀ tó nígbàgbọ́ wọ́n bẹ nínú wọn, èèwọ̀n tí wọ́n sọ̀ kalẹ̀ sí yìí àti ohun tí wọ́n sọ̀ kalẹ̀ fún wọn. Wọ́n wá ń payà Ọlọ́run ọba. Ọlọ́run ní la yashtaru bi ayatillahi thamanan qalila. Wọn wá pa ihun tí ń bẹ lọ́wọ́ wọn mọ́ nínú mọ̀ gẹ́gẹ́ báwọn kan ṣe ṣe nínú wọn. Ọlọ́run nírúfẹ́ àwọn ènìyàn ulaika lahum ajruhum 'inda rabbihim. Àníláàdá wọn bẹ fún ọlọ́dọ̀ ẹlẹ́dàá wọn. Inna Allaha sari'ul hisab. Ọlọ́run ọba yára nísìrọ́sẹ́ áyà tí ọwọ́ akẹ́yìn súrà yìí.
يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون.
Ọlọ́run ọba ní ẹ̀yin onígbàgbọ́ òdodo, ó fi ẹ̀yìn pé áyà yìí ó jẹ́ àṣẹ bílímù sọ́ọ̀bàrọ́tì wàlìmùrọ́ bàtọ́tì, ṣe sùúrù kẹ́ẹ̀sì tún máa jọ ṣe sùúrù fúnra yín àti kéèyàn dira rẹ̀ mọ́lẹ̀ Ojú ọ̀nà Ọlọ́run. Ẹ̀rí Ọlọ́run bá dẹ́yọ nígbà gbọ́dọ̀ lè bìrú ẹsẹ̀ sùúrù wọ́n sọ bìrú ẹ̀túnjọ máa ṣe sùúrù láàárín ara yín kí lè ṣe kí wọn náà ṣe kẹjọ máa ṣe fúnra yín. Wọ̀rọ̀ bìtú kẹwàá ìyẹn ni wípé kẹ́ẹ̀dìrà yín mọ́lẹ̀ nípa bóòlù àbó sì jẹ́ ti Islam àti Mùsùlùmí. Torí bẹ́ẹ̀ fáyọ̀ Ọlọ́run kẹ́ẹ̀bà lè jẹ́ni tí ó jèrè. Afọwọ́ Al-Hasan al-Basri rahimahullah wọ́n ní wọ́n kún mi rú
أن يصبروا على دينهم الذي قضاه الله لهم
kí wọ́n ṣe sùúrù, wọ́n pa àwọn onígbàgbọ́ òdodo láṣẹ pé kí wọ́n ṣe sùúrù lórí ẹ̀sìn wọn tọ́lọ́run yọ́nú sí fún wọn tí ṣe Islam.
وهو الإسلام، ولا يدعوه للسراء ولا للضراء ولا للشدة ولا للرخاء
Mùsùlùmí gidi ni kí wọ́n bá pa Islam tìlí sàrà pẹ̀lú ìrọ̀rùn wọlé dọ̀rọ̀ ì kọ́dẹ̀ má pa sí pẹ̀lú nira tíbi tìrì láyé wà. Bákẹ́lẹ́ pẹ̀lú dẹ́kun àbílẹ̀ gbogbo wọ́n má pa Islam
حتى يموتوا مسلمين.
tí wọ́n fi kú sí ipò ẹni tó jẹ́ mùsùlùmí.
وأن صبروا الأعداء الذين يكتمون دينهم.
Kí wọ́n dẹ̀ ṣe sùúrù fáwọn ọ̀tá tí wọ́n ń pa ẹ̀sìn wọn tí wọ́n ń pa bọ́.
كان قال غير واحد من العلماء.
Wọ́n ní kẹ́rọ̀ ọ̀rọ̀ tó sọ yìí kì í ṣe ìkan náà àwọn olùmọ̀ ni wọ́n ní ìtumọ̀ àyà yẹn ni.
وأما المرابطة
Ẹ̀rí alimọ̀rọ̀ bátọ́tù òun ni mùdáwà mọ́tò fi mọ̀kánì làìdá. Kéèyàn takú sáàyè ìjọsìn ni wọ́n ń pè ní mọ̀rọ̀ bátọ̀ ọmọ bíi kéèyàn tira rẹ̀ mọ́bẹ̀.
وقيل انتظار الصلاة بعد الصلاة.
Wọ́n lórí ti ìtumọ̀ ni. Wọ́n lè túmọ̀ sábà ìdúró sísè. Ìpè wọ́rọ̀ bí tó ẹdúró sísè. Mùsùlùmí ẹ̀sẹ̀ tó yẹ pé tí nǹkan kan bá kàn ti ṣẹlẹ̀ báyìí yóò gbéra ni. Ọlọ́run nífẹ̀ẹ́ Ọlọ́run èké. Ọ̀kẹ́ náà fẹ́ lẹ́kọ̀ọ́ tó kọ́ wọn láfẹ́ wọn fi wọ́n dì mọ̀rẹ́ ẹ̀ ń mọ́tàlá wí ni. Ìdá mọ̀lárí ìhù mọ̀lá àìtú tẹ̀mí lò. Kò sóore níbi ìfẹ́ ọmọ nìyẹn kan. Ó yẹ kí aláwọ̀ káwọ̀ ni. Tátẹ́gùn bá fi báyìí ó fi síbi tátẹ́gùn bá fi sí. Àwọn Ọlọ́run sálàyé pé ń bẹ́nu wọn ẹni tí ń sin lọ́wọ́ àlà harf musatul Hajj lórí ìyípadà. Tí eré bá kàn báyìí àdó àwọn ẹlẹ́ máa ń sá síwájú. Ṣùgbọ́n tó ní kejì bá dé báyìí àárọ̀ rẹ̀ wá wọ́n ní bẹ́ẹ̀ ni. Ọlọ́run ọba àrùn jẹjẹ déédéé. Nítorí ẹni òjò lè wà. Zàlíkà owó àlọ́kọ̀ọ́sẹ̀rọ̀ ọ̀nà lẹ́mọ̀bìnrin ẹ̀ yìí tó wíyàn lọ́ba fàtò sí. Sọ nípa bẹ́ẹ̀, àlùmọ̀rọ́ bá tọ̀ òun ni ìdúró ṣinṣin. Wọ́n tún ní ìtumọ̀ tó ń tún òun ni kéèyàn kírun fẹ́ kó tó máa retí irun mọ̀rọ́ bá tọ̀. Bá a ṣe kálá sáré fẹ́ kó máa retí mọ́gárì mọ̀rọ́ bá tọ̀. Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu ni wọ́n tún bẹ́ẹ̀ àti Sahl ibn Hanif àti Muhammad ibn Ka'b al-Qurazi àtàwọn míì. Ibn Abi Hatim gbẹgbẹ wa hadith mọ́ Muslim gbẹ wa látọ̀dọ̀ Abi Hurairah radiyallahu ta'ala anhu. Wọ́n là níbi sallallahu alaihi wasallam sọ báyìí pé
ألا أخبركم بما يمحو الله به الخطايا
ẹni òfin yín ní ìròhun tọ́lọ́wọ́n fi pa àwọn àṣìṣe rẹ̀.
ويرفع به الدرجات؟
Á sì fi gbé ipò yẹn ga.
باب الوضوء على المكاره
Ìbá sàlùwàlá pérépéré ala al-makari lórí nǹkan tọ́kẹ́ bá kọ̀. Tọ́kẹ́ yẹn bá kọ̀ nǹkan ní ẹ lọ sàlùwàlá pépé. Ọlọ́wọ́n bá ní mú ẹ̀dùn ọkàn yẹn kó àbí yẹn tó níbi. Ẹ̀rí ọlọ́wọ́n bá fi ń pàṣìṣe rẹ fún yẹn.
كثرة الخطى إلى المساجد.
Kí yẹn máa gbé gbèsè lọ́pọ̀lọpọ̀ lọ sí mọ́sálásí. Ọlọ́run máa fi ń pàṣẹ rẹ sì máa fi ń gbé pé yẹn ga. Kódà mọ́sálásí bá súnmọ́lé rẹ̀ ọwọ́ a máa ka ẹsẹ̀ bí ọmọ ẹyẹ. Àwọn oníkẹ́ àwọn Àríkẹ́ náà àwọn sàhábà radiyallahu anhu wọ́n fẹ́ kó wá tòsí mọ́sálásí. Àwọn òní Ọlọ́run ẹ má kó wá tòsí mọ́sálásí. Diyarakum sókè àtàrùkù ilé yìí tó jìyẹn náà ni ẹ máa wà. Pẹ̀lú gbèsè tẹ́ ẹ bá gbé yẹn wọ́n á tẹ̀sí máa fi kọ́ ládàá fún yín. Nbẹ̀lẹ̀ lómi ọmọ àgbẹ̀ pé ó jí náà ni òjé kí n lè máa lọ.
Ẹlòmíì wọ́n ń pèrún ládùúgbò báyìí kọ́dà kò ní lọ kírun jà wà mẹ́.
وانتظار الصلاة.
Ìwà máa retí irun lẹ́yìn irun. Àdúgbò sọlá ní fọ̀gáàlì kò rìbá ó ní o ti ń jẹ́ rìbá kò nìyẹn. Ẹ sọ pé tá a bá fẹ́ sọ̀tún mọ́ Kùránì kí lóye ká lọ bá ọ ẹ ká lọ bá súnà. Rìbá kò nìyẹn. Kó o kírun báyìí ọ̀gá lansárì ọ̀wá ń retí bọ́gárì rìbá kò nìyẹn. Mo tó jẹ́ rìbá kò fún yín nìyẹn, rìbá kò lọ́jọ́ fún yín. Tọ́lọ̀ ń pàtẹ rìbá kò lọ́jọ́ fún yín lẹ́ẹ̀kẹta.
وقيل
Wọ́n ní tùmọ̀ mọ̀rọ́ bá tọ́ nígbà tó tún jẹ́ mọ̀rọ́ bá tọ́ tó lè gásùwé fi nùfúrì làánú. Kéèyàn tira sọ́run ọ̀tá. Àti pé bò láti máa sọ tí ọ̀tá òfin ni wá wọlé bá àwọn mùsùlùmí tí ò ní wọlé Islam. Àwọn oríṣiríṣi àhàdìsí wa tó ṣe lórí òkòrò lórí eléyìí. Àtẹ̀sẹ̀ tó pọ̀ tó wà lórí ẹ̀. Imam Bukhari gbẹ̀gbẹ̀ wa látọ̀dọ̀ sí Sahal ibn Sa'd as-Sa'idi. Wọ́n ní Ànábì sallallahu alaihi wasallam sọ yìí pé
رباط يوم في سبيل الله خير في الدنيا وما عليها.
mina dunya wa ma 'alayha. Kíyẹn lọ dira lápẹ̀rẹ̀ nísì báràkì ibi tí wọ́n wà bóyá wọ́n ń ṣe tẹ́ǹtì ni wọ́n náà kẹ́ lọ. Òun làwọn ọmọ ya yí àwọn èèyàn yìí oníjáde ni wọ́n máa ń ṣe tí wọ́n bá fẹ́ ṣe kínní àwọn kiri ó ìparí ọdún ìsímà àwọn tí wọ́n máa ń ṣe ìjìmà àbí ìṣìmà ni wọ́n máa ń pè ní tí wọ́n bá fẹ́ ṣe. Àwọn kan wá bá mi lónìí, wọ́n bá láwọn rìn láti lọ rí wá sẹ́yìn ni mo lọ káàrí. Wọ́n ní wàá yí òun tó wá rìn láti bí àwọn tó rìn lọ sí Igbó ọ̀rà báyìí. Nígbà tí ó ti ẹ̀bẹ̀rẹ̀ wọn bá ní àwọn ní káwọn wá jábọ̀ iṣẹ́ tẹ̀ bí àwọn ní èmi wọn rẹ́ ń sẹ̀ iṣẹ́ tẹ̀ bá àwọn ní káwọn wá jábọ̀ rẹ̀. Àbẹ́yìn náà kẹ́ sọ pé ẹni tó jẹ́ àmírù jẹ́ ìjọ ẹ̀ Usama Abákìrì fẹsẹ̀ rìn tẹ́lẹ̀. Ogun lẹ́yìn náà lọ́ọ́ já. Èèyàn nídìí láti máa ṣe jìdáàlù pẹ̀lú aláìmọ̀kànmọ̀kàn. Imam Shafi'i rahimahullah onídàá aláìmọ̀kàn bá bóun jiyàn àwọn ènìyàn. Wọn á níbo ni ó ṣe borí ní odò yẹn náà ni ó fi borí. Òun tí Ọ̀yọ́ pọ̀lọpọ̀ yìí nìyẹn. Ẹlòmíì ó kẹ̀ lọ tó láàárín ẹni tí ò ní kò ní fẹ́ kò ní gbà wọ́n máa lọ bá wẹ́rẹ́wẹ́rẹ́. Ìwọ́n ń kàdíìsì òun ti làákàyè sọ̀rọ̀. Mo ló jẹ́ àpapọ̀ mọ́ra wọn. Ó kẹ́ ń lọ bá sì pé sùfù lásán. Ọ̀kẹ́ náà wà fẹ́ lẹ́kọ̀ọ́. Ó ní wọ́n mi náà lè máa léyàtì. Ásìlò máa láàyè ara àwí àǹgọ́ yìí. Wàkìtọ̀ bó máa ń láàyè fún hàmì. Nínú àdánwò lọ́wọ́ ẹni tí ò ní sẹ́rí kọ́ máa lọ sẹ́rí ẹ̀ níbi ìsìn ẹ̀ tó wà. Àbí kọ́ máa lọ bá fẹ́ ẹni tí ò ní yé. Sọlọ́kì ní gbédè Yorùbá tá à ń sọ kọ́ máa fẹ́ kọ́ máa sọ Yorùbá tó ló ń yìí. Bẹ́ẹ̀ náà lòun yẹn náà yẹn. Pé pọ́pọ́lọpọ̀ wọ́n ń sìn kéke kódà kó sábì zọ̀ àyìnfù lórí ẹ̀ kò sí síra kéke ń tọ́kọ́. Lóṣù máa sọ̀rọ̀ pé ẹ tàbá wò bẹ́ẹ̀ ẹ tàbá wá ní bẹ́ẹ̀ yẹn ni tàbá ìwọ náà wàá tún jókòó sí kílẹ̀ wá àjọ sọ. Wọ́n sì láti ìsìn tó wà lọ́dọ̀ rẹ̀. Báyìí kò gbọ́dọ̀ ṣọ́ra. Ọ̀kan náà àwọn àfà ó ní àwọn oníbídíà. Òun bá oníbídíà kẹ́ kó. Wọ́n ní kí ló fi wá kó? Wọ́n ní à pẹ̀lú ròrí ni. Òkè ọ̀gá ti ta bídíà bídíà. Ìwọ náà ẹ̀ dá bídíà padà pẹ̀lú kí ni o? Pẹ̀lú bídíà. Ọba ti káyà sọfẹ́ kó wí mí ni. Tọba ti kàdí sọfẹ́ kó wí mí ni. Yí gbogbo wájú rẹ̀ náà. Ẹ̀rí yìí làwọn máa dọ́lé lórí. Àdìsí báyìí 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 kọ̀ọ̀bà jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ tẹ́ ṣẹ́ máa sọ lé mi ọ̀yẹ́ wà débẹ̀. Ọkẹ́ yìí bóyá. Òun sọ̀rọ̀ lásán ìwọ náà wàá bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ òtún ti ń dá wàhálà lẹ. Ọ̀rọ̀ rẹ̀ yẹn ní ọkàn fi mú ọ pé ọkàdé ìdí ọ̀padà bọ́ sẹ́gbẹ́ kan. Ẹ̀ fáwọn kan náà àwọn nínú àwọn fẹ́rọ́kù dọ́ọ̀lá iṣẹ́ tí wọ́n nìyẹn. Àwọn àṣàyàn. Aláìkè ikú sẹ̀sẹ̀ wọ́n máa ń sè. Wọ́n máa fẹ́ dáàbò bo Islam ni àmọ́ pẹ̀lú kíni o? Pẹ̀lú làákàyè. Qaddamu al-aqila ala kíni o? Ala an-naqli. Wọ́n gbé làákàyè síwájú nẹ́kàlì ìyẹn ọ̀rọ̀ gángan. Ẹsẹ̀ ọ̀rọ̀ tó wà lẹ̀. Wọ́n á wò pé àfẹ́ kẹ́nìkan ó tẹ̀ bá ti méjì nípa ọ̀rọ̀ Ọlọ́run rárá. Wọ́n á máa mú làákàyè wọ́n máa fi fọ́ sí tòsí. Sọ̀tòrí bẹ́ẹ̀ kákìyèsí gbogbo abala yẹn dáadáa.
Tó ń bọ́ láti wá lọ, wọ́n ní mọ̀rọ̀ bá tọ̀ yìí. Ẹ wọ́n lọ́ bí àwọn èèyàn yìí tó ní àwọn rìn ní. Ẹ wá ní táwọn ẹ̀ bá láwọn fẹ́ ṣe yíṣí máa àwọn tó máa ń ṣe. Àwọn kan lè lọ gbẹ́ sálángá, ẹ mọ̀ pé irú ọ̀pọ̀ tí wọ́n wà rẹ̀ tí wọ́n máa yàgbẹ́. Wọ́n á tó papò lé lórí. Wọn náà lọ tó ń bẹ́ kọ́ lọ jálùgbẹ́. Àwọn kan hẹrẹ ilé ìmọ̀ yẹn, ohun tó bá wà tó fi débẹ̀ ní ọ̀sán. Irú ilé yẹn káyè tí wọ́n sọ fún àwọn fẹ́ máa dáàbò bá àwọn mùsùlùmí wà. Kí sùtọ́ máa wà wọlé bá àwọn mùsùlùmí. Irú ilé yẹn ni wọ́n ń pè ní rìbá o. Tí wọ́n náà lọ bẹ̀, bóyá wọ́n ta tẹ́ǹtì ni, àbí wọ́n ń ṣe nǹkan kan ni, àbí wọ́n ní ó gbé nǹkan ẹ̀tẹ́ lọ pé kíní yìí mo gbé lẹ̀ o, mo tẹ́ bá fẹ́ lò fún ẹ máa lò ó fún. Mo ń pè ní rìbá o. Kéèyàn náà lọ ṣiṣẹ́ ẹjọ́ kan lójú ọ̀nà Ọlọ́run níbi tí wọ́n ti fẹ́ máa dáàbò bo àwọn mùsùlùmí bíi báràkì, níbi táwọn sọ́jà máa ń wà lápẹẹrẹ àbẹ́ tíkẹ́ẹ̀tì. Ó lóore fún yẹn ìjà ayé lọ àti wọn tó wà nù rẹ lọ. Imam Muslim látọ̀dọ̀ Salman Farisi látọ̀dọ̀ ìjíṣẹ́ sallallahu alaihi wasallam.
أنه قال: رباط يوم وليلة خير من صيام شهر وقيامه.
Kódà wọ́n ní kéèyàn ṣe bẹ́ẹ̀ ní ọ̀sẹ̀ kan àtòrù kan ó lóore fún yẹn ju ààwẹ̀ odidi oṣù kan àti náfìlà gbogbo òru oṣù kan lọ.
إن مات جرى عليه عمله الذي كان يعمله
Téèyàn bá wá kú lórí bẹ́ẹ̀ kìí ṣe tí wọ́n yẹ o. Ọ̀gá wọn gbé lórí ẹ̀ ní àlọ́bẹ̀ yóò máa lọ bá wọn tó pákó, yóò máa bá wọn gá parun káàkiri. Wọ́n ní kí ló dé sí ṣímà yìí náà ni. Àwọn àmọ̀ sálẹ̀ náà tí wọ́n á fi ara rẹ̀ lẹ̀ tí wọ́n á lọ ọ̀sẹ̀ kan àwọn ọmọ yàtọ̀ wà mẹ́ láti bí ọ̀sẹ̀ méjì báyìí. Kí ni wọ́n ń ṣe? Wọ́n ní aparun ni. Wọ́n ń gá parun. Wọ́n wá ń so. Eléyìí òun lọ̀rọ̀ jihad. Níbi táwọn sọ́jà wá wà tí wọ́n náà lọ ṣiṣẹ́ tó lágbára bẹ́ẹ̀. Ìyẹn wá ṣe bẹ́ẹ̀ lọ́sẹ̀ kan lóru kan alólóore ju kéèyàn gbá oṣù kan lọ, kéèyàn ti yẹn náà fi lóṣù kan lọ. Bí ìyẹn bá tún wá kú lórí bẹ́ẹ̀, iṣẹ́ rẹ̀ yẹn bẹ́ẹ̀ sì máa kọ̀ǹtínú báyìí fún.
وأجري عليه رزقه وأمن فتان.
Subhanallah, wọ́n á tún fún ní arísìkí rẹ̀, ó ń tọ̀ wọ́n tún wá ní jìyà sàárè ya ikhwa. Nínú nǹkan bí ìfàyà sàárè ọ̀fẹ́ náà nìyẹn, àti kéèyàn máa ka sùwàtú tàbárọ́kà kíyà lè mọ jìyà. Àyà 30 ọwọ́ àmẹ́gbà wa. Òun ní sẹ́yìn bá ké Ọlọ́run bá la yẹnu ya sàárè. Sùwàtú tàbárọ́kà ẹ̀sìn tabaraka alladhi biyadihi al-mulk kì í ṣe tabaraka alladhi nazzala al-furqana ala abdihi, kì í ṣe yẹn. Tabaraka alladhi biyadihi al-mulk wa huwa ala kulli shay'in qadir. Àyà 30. Ẹ̀sìn kéèyàn fún jọjúmọ́ mọ́gẹ̀dẹ̀ pọ̀ para rẹ̀ nígbà rẹ̀ ikú rẹ̀ kẹsì dédé jọ́ni. Sọ nípa bẹ́ẹ̀ wọ́n tó máa fọkàn balẹ̀ nínú kí ni wọ́n yín fìtínà sáré. Imam Ahmad rahimahullah látọ̀dọ̀ Fadala látọ̀dọ̀ Ubayd ó ní gbogbo ìṣiṣẹ́ Ọlọ́run pé gbogbo òkú yòó yukhtamu ala amalihi illa alladhi mata murabitan fi sabilillah. Wọ́n á lẹ́sẹ̀ rẹ̀ pa pé ó ti parí. Àyàfẹ́ni tó bá kú lẹ́ni tó dira rẹ̀ mọ́lẹ̀ sójú ọ̀nà Ọlọ́run. Torí sẹ́rẹ̀ yẹn máa gbèrú ila yawmil Qiyamah wa ya'manu fitnatal qabr. Yóò sì fọkàn balẹ̀ níbi wàhálà sàárè láìrí. Bákan náà Imam Tirmidhi látọ̀dọ̀ Abdullahi ibn Abbas. Wọ́n lòdì sọlọ́n sọlọ́n àṣàlà àwọn gbọ́dọ̀ sọ wípé aynani la tamassuhuma an-nar, ojú méjì kan bẹ iná ò ní jó. Àyínú bakat min khashyatillah, ojú tó sunkún ìpayà ọlọ́ iná ò ní jó. Wa àyínú batat tahrusu fi sabilillah. Àtọ́jú tó ṣe wípé ó lẹ́lẹ́ ó wá ń sọdẹ lójú ọ̀nà Ọlọ́run. Mo sọ fún ọ pé kì í ṣètò ní 40 days kankan. Àwọn díẹ̀ láti fi inṣàlá èmi náà ni màá wá padà wá sọdẹ yìí. Èyí sì sọdẹ tẹ́lẹ̀ torí rẹ̀ bá yí ìwọ ni o. Òfin èyí ṣàìsùn tẹ́lẹ̀ ọba ti ṣàìsùn báyìí wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́ọ́ máa fi. Bákan náà Imam Bukhari nínú Sahih látọ̀dọ̀ Abi Hurairah radiyallahu ta'ala anhu. Wọ́n lè ti Ọlọ́run sallallahu alaihi wasallam sọ yìí pé ẹni tí ń sin dínẹ́rù ìparun máa jẹ́ tiẹ̀.
ثاني عبد الدينار درهم.
Bákan náà ẹni tí ń sin dirham ìyẹn sílẹ̀ ìparun ọ̀jẹ̀ tiẹ̀.
وعبد الخبيث
Ẹni tí ń sin alkhamisa aṣọ olówó iyebíye ìparun máa jẹ́ tiẹ̀.
إن أعطي رضي
Bóò láti mú tàn tí wọ́n bá ta lọ́rẹ inú rẹ̀ ọdún.
وإن لم يعطى سخط.
Tí wọ́n bẹ ti fún ní nǹkan báyìí ìbínú bẹ̀rẹ̀ nínú.
تعس وانتكس.
Wọ́n nírúfẹ́ ẹni bẹ́ẹ̀ yẹn ìparun máa jẹ́ tiẹ̀ wá ń tẹ̀kásá kódà àìsàn tí máa lọ tí ń bá ń bọ̀ ọ́ jẹ tiẹ̀.
وإذا شيك فلا انتقش.
Ẹ kódà bẹ́ẹ̀ kó bá gun gẹ kò ní lè là níbi ẹ̀gún yẹn.
والعبد آخذ بعنان فرسه في سبيل الله.
Àdúgbò sọlá wa sọ wípé àníṣe oríire a sì sọ pé túbà wọn ní kíkan ni lálùjẹ́ náà. Wọ́n máa jẹ́ ti ẹrú kan tó ṣe yí pé ọgbà ìjánu ẹ̀sìn rẹ̀ mú sójú ọ̀nà ọlọ́mọbẹ̀ ló dé mọ́lẹ̀.
أشعث رأسه مغبرة قدمه.
Tó ṣe pé irun rẹ̀ ní húruhúru, ẹsẹ̀ rẹ̀ ti tarúkú.
إن كان في الحراسة كانت،
Tọ́lá yẹn kọ́ yé wọ́n ní kọ́ máa sọ dẹ kọ́ máa sọ àwọn èèyàn ní yóò sọ wọn.
وإن كانت في الساقة كانت.
Tọ́wọ́ bá ní kọ́ wà láàárín àwọn èèyàn lásán yóò wà láàárín wọn.
إن استأذن لم يؤذن له،
Tó ṣe pé tí wọ́n bá yọ̀ǹda fúnfẹ́ níbẹ̀ ibi tó pàtàkì dé láàárín àwọn èèyàn yẹn wọn ò ní yọ̀ǹda fún yẹn ni pé tó bá gbà yọ̀ǹda yìí pé mo fẹ́ lọ nìkan wọn ò ní gbà kọ́ lọ.
وإن شفع لم يشفع.
Ìyẹn ni pé ẹni yẹn dáhà kẹ́ bá rí bó sì pè yẹn gan nígbà. Ṣùgbọ́n ẹni yẹn ń kọ́ ẹni tó lọ́lá jùlọ ni. Ó sì máa ní túbà túbà wọ́n ní kíkẹ́ ní kíní ńlá kẹ́ni lálùjẹ́ ní wọ́n máa jẹ́ tẹ́ni yẹn. Ibn Jarir látọ̀dọ̀ Zaid ibn Aslam wọ́n ní Abu Ubayda ọkọ̀ lẹ́tà tí wọ́n mọ̀ fàtọ́ ó ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n kó jọ.
كتب هو
Wọ́n mọ̀ yẹn takawọ́ fún mi àti ohun tó ń báyà lọ́dọ̀ wọn. Umar wa kọ̀ lẹ́tà tí wọ́n mọ̀ báyìí. فإن مهما ينزل بعبد المؤمن من منزلة الشدة يجعل الله بعدها فرجا. Umar sọ yìí pé irú ààyè yòówù tí onígbàgbọ́ òdodo lè bára rẹ̀ tó jẹ́ ààyè ilé gbogbo. Ọlọ́run máa fún lọ́ní àbáyọ. Àti pé kò ṣeé ṣe kí sòrò ẹyọ kan kó borí ìrọ̀rùn méjì. Tọ́lọ́wọ́n ọba àlejò ọlá sọ yìí pé ya ayyuhal ladina amanu. Ẹ̀yà tún gbé jáde. Ẹ̀yà
يا أيها الذين آمنوا وصابروا ورابطوا
ẹ̀yin onígbàgbọ́ òdodo ẹ ṣe sùúrù, ẹ sì tún máa ṣe sùúrù fáwọn ọ̀tá. Bákan náà ẹ ti ra ayé mọ́lẹ̀ nípa tọ́lọ́run, ẹ dúró ṣinṣin.
واتقوا الله لعلكم تفلحون.
Torí bẹ́ẹ̀ fáyọ̀ Ọlọ́run ọba kẹ́ bá lè jẹ́ni tí ó jèrè. Wọ́n ní Al-Hafiz ibn Asakir rahimahullah nínú tarjama Abdullahi ibn Mubarak min tariq Muhammad ibn Ibrahim ibn Abi Sakina, wọ́n ní ó kí àgbẹ̀kọ́ àwọn ẹsẹ̀ orin tó pè fún nínú ẹgbàá wa ọdún kèló ní 177, 177. Wọ́n ní yà ábídál حرمين لو أبصرتنا لعلمت أنك في العبادة تلعب.
يا عاقد الحرمين لو أبصرتنا لعلمت أنك في العبادة تلعب.
من كان يخضب خده بدموعه فنحورنا بدمائنا نتخطب.
من كان يخسف خده بدموعه فنحورنا بدمائنا تتخضب.
أو كان يتعب خيله في باطل فخيولنا يوم الصبيحة تتعب.
أو كان يسحب خيله في باطل فخيولنا يوم الصبيحة تتعب.
ريح العبير لكم ونحن عبيرنا وهج السنابق والكبار لأطيب.
نحن العبير لكم ونحن عبيرنا وأهل السنابق والغبار الأطيب.
ولقد أتانا من مقال نبينا قول الصحيح الصادق لا يكذب.
ولقد أتانا من مقال نبينا قول الصحيح صادق لا يكذب.
لا يستوي وغبار خيل الله في أنف امرئ ودخان نار تلهب.
لا يستوي وغبار خيل الله في أنف امرئ ودخان نار تذهب.
هذا كتاب الله ينطق بيننا ليس الشهيد بميت لا يكذب.
هذا كتاب الله ينطق بيننا الشهيد بما
Ìyá ń tẹ́kù báyìí láìsà ṣẹ̀yìn tó bí máa yé tẹ́ báyìí. Wọ́n ní ya abidal haramaini law absartana, ìwọ tí ò ń jọ́sìn ní ààyè méjèèjì, ìyẹn haramu Mẹ́kà àti Madina. Law absartana tó wáyé kọ́ ọ́rá wa ni. La'alimta annaka fil ibadati tal'abu, ó sì rí kó ń ṣeré nínú ìjọsìn. Man kana yakhtubu khaddahu bidumu'ihi, ẹni tó já sí wípé ẹ̀kẹ́ rẹ̀ líláàlẹ́ pẹ̀lú omijé rẹ̀. Ọ̀nà ọ̀rùn náà ọrùn tiwa wá ní bìtìmọ́ iná sàṣàkàdọ́m ẹ̀jẹ̀ lòún líláàlẹ́ rẹ̀ sọ́jọ́ra wọn. Àwọn kan náà yóò tẹ́ ibú kàyílà ó fi máa tẹ̀lé. Abẹni tí ń dẹ̀sìn rẹ̀ láàmú níbi ìbàjẹ́ fako yóò lò náà ẹ̀sìn tiwa ni. Ìyàwó mọ̀ sọ bí àti tẹ̀tẹ̀ àbò lọ́jọ́ ogun ogun tó jogun ẹ̀sìn nígbà yẹn lòún dààmú. Rí olè àdírì látòmú ọ̀nà àánú àbí ìrò náà. Òórùn tùràrí àǹbàrí ẹ ìfẹ́ fẹ́yìn tí táwọn fẹ́ẹ́ tí ń jọ́sìn náà máa tẹ́ lọ́fíńdà sí rẹ̀ lára. Wọn náà nù àbírù ní àwa gẹ́gẹ́ lòórùn ara tiwa. Ẹ mọ̀ túmọ̀ rẹ̀, ẹ mọ̀ pé tó bá kú sójú ogun tiẹ̀ ẹ̀jẹ̀ láàárín òórùn àlùfíìsì kìíní wà jáde. Ó ní wáhìjà sànẹ́díkù wọ́n lè bá rò sànẹ́díkù òun náà ní pátákó ẹ èyí tó ṣe pé yóò ru yóò máa ru eruku tó dùn yóò ru sára tàwọn. Wọ́n là kọ́ di àdánà mímà kọ́ lẹ́nà bẹ́ẹ̀ yìí náà ó ti wá dé bá wa ọ̀rọ̀ tá nẹ́bí wa sọ tó jẹ́ ọ̀rọ̀ sọ̀híhín sọ́ọ̀dìkín ọ̀rọ̀ tó lálàáfíà olódodo ó yẹ pé kò lè parọ́. Wọ́n ní láyà sàrí kí là nẹ́bí sọ, wọ́n ní kò jọra wọn, wọ́n gbé bàárọ̀ káyọ̀lẹ̀ láàyè fi eruku ẹ̀sìn tọ́lọ́wọ́n ọba fi àǹfìmùrí tọ́fà símú kọjọra kò lè ṣèṣì kò lè dọ́gba wọ́dọ̀ káàní mẹ́rin tẹ̀lé àgbà àti èéfín rẹ ti ń jò. Ìtumọ̀ rẹ̀ ní pé ẹni tó bá gbèrú kú ojú ọ̀nà ọlọ́wọ́n ọba símú ọkàn ẹnìyẹn ti balẹ̀ abadan tí ẹni gbóòórùn náà débi pé yọ wà. Hádà kìtà bọ́lá ìyá ń pèpò báyìí nàdá. Eléyìí ní tẹ́wọ́ ọlọ́wọ́ bá ti ń sọ̀rọ̀ láàárín wa. Láyé sá ṣe tóbi máa yẹ tẹ́ káyọ̀ kíta. Kì í ṣe ṣehid. Òun ló kú lẹ́ni ó kú lásán láyọ̀ kìtà bá àgbọ̀dọ̀ sọ̀rọ̀ ọlọ́wọ́ bá nírọ̀. Ẹ̀rí ó ní mo wá pàdé Fudayl ibn Iyad pẹ̀lú àkọọ́lẹ̀ yìí ní mọ́sálásí Haram. Nígbà wàá ká báyìí wọ́n lọ́wọ́ bẹ̀rẹ̀ sí dàmí lójú. Olóòdò ni bàbá Abdulrahman sọ, ó ṣe wá àti fún mi. Ọ̀sẹ̀ àǹtà mímọ yaktubu hadith. Ṣé wọ́n wà ní ẹni tí ń kọ́ hadith? Ó ní bẹ́ẹ̀ ni, torí bẹ́ẹ̀ bá ń kọ́rọ̀ yìí, bá ń kọ́ hadith yìí. Kìrọ̀ hamalika kìtàbà àbí wàhámùlà ọ̀sà kọ́ kìnìún ọ̀nì ya Rasulullah. Wọ́n ní látọ̀dọ̀ àbí sọ́ọ̀rì látọ̀dọ̀ àbí Hurairah radiyallahu ta'ala wọ́n ní arákùnrin kan ó nílò òjíṣẹ́ Ọlọ́run. Àní kọ́ mi ní iṣẹ́ kan tó yẹ kí máa fi rí ẹ̀sìn àwọn tó bá ṣe jihad sójú ọ̀nà Ọlọ́run. Àwọn sọ̀sọ́ aláwọ̀ sọ yìí pé
هل تستطيع أن تصلي فلا تفطر؟
tẹ́rí kọ́rọ̀ jihad lágbára bẹ́ẹ̀ sọ fún ọ pé kò bẹ́ẹ̀ bá wọn wí wórówóró pé kò sógun ọkọ kò sógun àdámọ̀ láìkí a lè ṣe jihad báyìí torí kò sálátẹ tó tò sẹ́yìn rẹ̀. Tó bá ṣe jihad báyìí jihad àwọn ọ̀daràn ni ẹ o. Ìyẹn ṣe ti Islam o. Jihad jakujaku tá a ti wí tá a ti wèrè ni ẹ o. Jihad tó tún lé wọn ni jihad define. Wọn ní kí wọ́n fẹ́ fi ẹni sùtá ní ìsìn wọn náà sì lágbára àti sóńtọ̀ òun sùtá àbí láti tarí ẹ̀ dànù wọ́n múra àti pa. Ṣùgbọ́n tó bá ṣèṣì kú ó kú sègbè tó bá dẹ̀ kọ́ ọ̀wọ́ kúkú jẹ́rìí. Jihad define lélẹ̀ yẹn. Ṣùgbọ́n pé ẹ afẹ́gbalẹ̀ kúlẹ̀ hàn ìyẹn ò sí lọ́wọ́ àtọ́rí kọ̀ sálá tẹ̀ta kù sáfúlẹ̀ ó di jihad dédé àyìn nìyẹn. Ìyẹn ọ̀wá pé kó sọ pé kò sógun ọkọ kò sógun àdámọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn. Ó dídí ẹ̀sìn ọfẹ́ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ yọ ọ́ kò nú ẹ̀ nìyẹn. Ìyẹn ọ̀rọ̀ jihad àti Ọlọ́run nìyẹn. Àìsí ìrà aláṣẹ kò pé kò lè padà sí aláṣẹ tí ọjà aṣáájú àwọn mùsùlùmí lọ́kọ́ ẹjẹ́ àlọ́ balẹ̀ kúnlẹ̀. Torí bẹ́ẹ̀ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú bá ṣe máa sọ̀rọ̀ fáwọn èèyàn. Ẹ̀rí wọ́n ní arákùnrin yẹn wá nílò òjíṣẹ́ Ọlọ́run kọ́ mi níṣẹ́ kan tó yẹ pé máa rí ẹ̀ṣẹ̀ ẹni tó jagun sójú ọ̀nà Ọlọ́run ọba pẹ̀lú ẹ̀. Wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run wá sọ pé ọlágbára kan máa kírun kan máa sinmi láyé rẹ̀ tó sì lè má gbogbo ọ̀sẹ̀ ilé ayé ẹ̀gbà rẹ̀ tó ò ní ṣe kíni o tó ò ní sínú.
وتصوم فلا. فقال يا
Táwọn fún Abdullahi ibn Amr ibn al-As radiyallahu ta'ala anhuma wọ́n ti wò fáwọn lè ṣe bẹ́ẹ̀ gbà tí wọ́n wà lọ́dọ̀ ń jèlò ṣùgbọ́n gbà wọ́n dàgbà. Àwọn sọláńdẹ̀ ń ṣàlàyé fún wọn jọ yẹn pé la'alla taqulu bika al-haya Abdullahi ibn Umar ibn Amr ẹni rẹ̀ sì lè gun ibn al-As ó lè pẹ́ láyé bó ṣe ń wò yẹn o. Eégún ọ̀dọ́ ló fi ń gbàwẹ̀ yóò lè má rọrùn mọ́ o. Ó sì wá padà rí bẹ́ẹ̀ tó tán. Kùránì tá a fún fi ṣe nẹ́fìlà lóru báyìí wọ́n sì ṣe mọ̀rọ́jà rẹ̀ lọ́sàn-án. Kùránì òjijì. Wọ́n á ká tó bá dùn. Mo sì gbàwẹ̀ sáà. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn pẹ̀lú àwọn sọ̀sẹ́lá tí ń jẹ́ àrùn bòwò tó ṣiṣẹ́ Ọlọ́run sọ pé àà ǹjẹ́ o máa jósùn kan ló fi parí òdìdí àlùfáà ní àwọn ọmọ nìkan jọ ọ̀dà ọ̀sẹ̀ 2, ìjọ 10, ìjọ 7 àti pé bí wọ́n ń ka Kùránì ní ohun tó kéré sí ìjọ 3 kò gbọ́ yé sábà lóhun ká lágbára ju gbogbo ẹ̀ lọ. Àwẹ̀ yìí náà máa gbára níbi Dáúdà Ọlọ́run lágbára jù bẹ́ẹ̀. Àwọn náà wà sọ pé yálà ìdání ẹ máa wò pé kílódé tí wọ́n fi sọ bẹ́ẹ̀. Kọ̀bíl tóró sọ̀tà nàbí yìí sọ̀rọ̀ ní ìbá ti gba ẹ̀dẹ̀ tó jíṣẹ́ Ọlọ́run bá ṣe fún mi jọ yẹn. Nítorí tí wọn ò gbọdọ̀ ṣe pàǹpà kiri bí sí lọ nìyẹn. Torí ìtumọ̀ rẹ̀ ní wípé wọ́n ti ń sọ nínú ọ̀fà sallallahu alaihi wasallam ń pé tó irú táwọn máa ń ṣe nìyẹn. Tàbí o sì jẹ́rìí ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀ máa ṣe. Àwọn náà ìfẹ́ wọn sọ pé wọ́n máa ṣe àwọn tó ṣe yí pé àwọn ọba ti gba ẹ̀dẹ̀ ìrọ̀rùn tó jíṣẹ́ Ọlọ́run bá fa wọn. Wọ́n wá di pé wọn lágbára àti gbà wọn bí wọ́n ti máa ń gbà yẹn. Wọ́n á gbà wẹ̀ sáá tọ́ba rẹ̀ wọ́n tún sí tọ́ba tó yá wọn tún gbà yẹn tí wọ́n sí yẹn. Wọ́n fi padà kó láyé. Ẹ̀rí. Àlùsọ̀sọ́lá ní tó lè máa kírun gbogbo òru tó ní sùn láyé rẹ̀. Tó lè máa yẹn náfìlà gbogbo ọ̀sán tó ní jọ̀sán. Ó ní ìròyìn Ọlọ́run ọba.
ثم رجع
À èmi ń lẹ́jú kí n ṣe yẹ ẹ lọ.
ثم قال النبي صلى الله عليه وسلم: فوالذي نفسي بيده لو توجت ذلك ما بلغت المجاهدين في سبيل،
Wọ́n lọ sọ̀sọ́lá wa sọ wípé mo fẹ́ ní tẹ́mi ẹ̀dá nẹ́bí ń bẹ lọ́wọ́ ìbúra. Wọ́n ní kódà kọ́ lágbára kan máa ṣe nẹ́fìlà gbogbo òru kó dẹ̀ máa kírun kọ́ máa gbàwẹ̀ ní gbogbo ọ̀sán ilé ayé yìí kó lè dípò àwọn tó jagun sójú ọ̀nà Ọlọ́run.
أو ما علمت أن فرس المجاهد لا يصلى في قلبه فيكتب له بذلك الحسنين.
Láyé sánú ètí wà léhe. Ẹ ṣé wọ́n mọ̀ wípé ẹsìn ẹni tó jagun sójú ọ̀nà Ọlọ́run ọba nìyí? Yàní bó ṣe gùn tó yẹn wọ́n dẹ̀ máa fi kọ́ wọ́n máa fi kọ́ dáadáa fún ni. Ẹ̀rí Ọlọ́run ni wọ́n tẹ́kọ̀ lọ́hà torí bẹ́ẹ̀ páyọ̀ Ọlọ́run ọba nínú gbogbo alámọ̀rí yín àti sísí yín gẹ́gẹ́ bá nẹ́bí ṣe sọ fún Mu'adh ọmọ Jabal nígbà tó rìn lọ sí Yaman ó ní páyọ̀ Ọlọ́run ọba níbi yóò tó ọba wà ó kó o sì fi dáadáa tẹ̀lé ìdá dáadáa tó sì yẹn máa pa ìdá rẹ torí bẹ́ẹ̀ máa wà dáadáa sáwọn yẹn la'allakum tuflihun ẹ páyọ̀ Ọlọ́run ọba nínú gbogbo alámọ̀rí yín àti sísí yín kẹ́ bá lè jẹ́ni tí ó jèrè láyé àti lọ́run. Ibn Jarir látọ̀dọ̀ Muhammad bin Ka'b al-Qurazi wọ́n ní wọ́n máa ń sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run ọba subhanahu sọ́dọ̀ pé wattaqullaha la'allakum tuflihun ìyẹn ni pé wattaqullaha fima bayni wa baynakum. Ẹ páyọ̀ Ọlọ́run láàárín èmi Ọlọ́run àtàrin yín. Ẹlòmíì àárín rẹ̀ ọ̀dà sọlọ̀ ọkọ̀ dá láàárín àwọn ẹ̀dá nìyẹn. La'allakum tuflihun kẹ́ẹ̀fì lè jèrè lọ́la nígbà tí ẹ bá pàdé Ọlọ́run ọba tó ń bí iná láti sábàbí pé ọlọ́wà jáyé náà tí ìjọba ti lọ jù bóyá jù bẹ́ẹ̀rù lọ ṣùgbọ́n tí ọba wa lọ jù. لعلنا إن شاء الله نؤجل الأسئلة إلى الأسبوع القادم إن شاء الله.